Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Èmi ni mo mú case wọn.
Ẹ̀yin lẹ mú case wọn wá?
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n ṣe fún yín, bó wọ́n ṣe jẹ́ sí yín? Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá.
Bàbá ọmọ mi.
Ẹgbẹ́ mi sí máìkẹ́, sọ̀rọ̀ sókè kọ́ ọmọ Nàìjíríà gbọ́ yín.
Orúkọ mi Orúkọ mi ni Àkànjì Túnráyọ̀.
Láti?
Láti Ìbàdàn.
Kí ni wọ́n ṣe fún yín?
Bàbá ọmọ mi ni.
Ok, ọmọ mélòó?
Ọmọ márùn.
Wow, ok.
So ẹjọ́ rẹ̀ ni mo mú wá torí ó ti tó 3 years tèmi àti ẹ̀ ti fira wálẹ̀, ṣùgbọ́n láti gbà yẹn báyìí kò fún mi ní rest of mind. Yóò mọ̀ pé bí yóò mọ̀ fún mi lépè ńláńláńlá ni, èpè tábí àmì gbọ́dọ̀ mọ́ gbọ́.
Ọmọ márùn lẹ bí fún wọn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lọ́kọ mi ni?
Rárá.
Sáwọn ti níyàwó mi ni?
Mi mọ̀.
Ṣé ìyàwó mi ni?
Rárá sà.
Ẹ̀yin ìyá wa, bó ni ẹ̀yin ṣe jẹ́?
Ọmọ bàbá yìí mi jẹ́.
Ẹ̀yin kọ́ mà? Bẹ́ẹ̀ ni. Ah, ẹ̀yin náà jọ ìyá yín, àwọn náà jọ tiwọn. Ẹ̀yin kọ́? Ah, ọdún kìlómítà tí kò bẹ́ẹ̀ ni?
Ọdún kẹta.
Kẹfà?
Ọdún kẹta, ìkẹta.
Kẹta. Àbúlẹ̀ ṣe ṣe tí òṣìṣẹ́ parí. Ah, Ọlọ́run, ó yẹ kó ṣe é parí. Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ fi í ṣoògùn owó? Àwọn tí ó lè jẹ́ ó lè nu.
Ẹ kò fi mí sóògùn owó, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti di pé tí mú la ẹ̀ fi fẹ́ la ẹ̀mí lọ bíi provoke.
Ah.
So.
Ẹ wá ń dágbé láti gbà yẹn?
Bẹ́ẹ̀ ni.
Sáwọn márùn-ún wá wà lọ́dọ̀ yín?
Ọmọ mẹ́rin wà lọ́dọ̀ mi.
Ẹ̀yọ kan wà lọ́dọ̀ tí
Ẹyọ kan tó tún wà lọ́dọ̀ wọn gan, ọ̀dọ̀ mi ló tún wá wà báyìí.
Kí ni wọ́n máa ń fa ìpèsè mọ́ pè wọ́n láti béèrè owó fáwọn ọmọ ni?
Mi ò pè é rí pé kó fáwọn ọmọ lówó.
Wọ́n á kàn pè yín?
Yóò kàn pè mí, yóò kàn mọ́ sí pé fún mi.
Ọ̀, èmi wọn ò fi yín lẹ̀ ni. Ọ̀nkú.
Alhaji.
Ẹgbọ́n tí wọ́n sọ.
Alhaji, Ọlọ́run ó gẹ̀ pẹ́ fún wa.
Àmín.
Ẹ kálẹ̀ ọmọ Nàìjíríà. Orúkọ mi ní Ọlálékan Ọládẹ̀jọ tí gbogbo ayé mọ̀ ní Ike Ànàbí bread.
Ẹ̀yin ni?
Ike Ànàbí bread. Gbogbo fọkọ̀, gbogbo àwọn èèyàn ó ti mọ̀ pé ìkẹ́kẹ́ lórí rédíò. Ṣùgbọ́n mo dúpẹ́ lálẹ́ Alhaji tọ́lọ́run dìídì ní kó wá sí bíbáyìí láti wá fẹjọ́ mi sùn. Mo sì dúpẹ́ lọ́dọ̀ ọlọ́ọ̀bá tọ́lọ́run ní jókòó lálẹ́ yìí nílé sí Oríyọmí. Ọlọ́run sì ní bàjẹ́.
Ẹ jẹ́ n Set mic dáadáa, ọ̀dà ìpè ẹni tẹ̀sán.
Ọ̀pọ̀ Alhaji. Alhaji Oríyọmí, Ọlọ́run ní kájú pa yín nígbà kọ̀ọ̀kan, èmi yóò gùn wàrà fanáwó mọ́kánná àlíyá. Ṣùgbọ́n mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ Alhaji, yóò fẹ́ story yóò fẹ́ gbá mi time dẹ̀, ṣe yọ̀ǹda fún mi.
Yóò gùn díẹ̀.
Ṣe yọ̀ǹda fún mi.
Ọ̀dà, màá yọ̀ǹda fún yín, ṣùgbọ́n ẹ̀yin yẹn wa, wọ́n ní sórí yẹn ó gùn díẹ̀, ó gùn díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Inú yín dùn bí wọ́n ṣe gbé yín wá ni?
Alhamdulilayi rabbil alamin, Ọlọ́run ṣàánú mi pọ̀. Ọmọ Ìbàdàn ni mí, mo jẹ́ ọmọ bíbí ìlú Òjè táyé mọ̀tọ́ lọ́mọ. Inú mi dùn gan torí mi mo need láti wá, ṣùgbọ́n mo protect orúkọ ìfẹ́ bọ̀ làwọn ọmọ mi jẹ́ ló jẹ́ kí n calm down pé kí n mọ̀ wá sórí rédíò. Ṣùgbọ́n àtàn pé mi kìí ṣí ni mo wà, iṣẹ́ yẹn ti dàbí nǹkan. Ṣùgbọ́n àtàn wá pé mi, inú mi dùn, ará Kìṣí mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nù Kìṣí, torí mo appreciate tó pé station mi ìbáni Alhaji mi ò ní yọjú, ṣùgbọ́n ẹ jẹ́ choice mi, ẹ jẹ́ dùnú mi. Ọlọ́run sì ní kí ó bàjẹ́.
Ẹ jẹ́ kí n wá ṣe báyìí. Ẹ Alhaji, nǹkan tí mo fẹ́ Ike Ànábì.
Bẹ́ẹ̀ ni sà.
Mr. Ike Ànábì, tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, màá fún yín láǹfààní láti sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ẹ má jẹ́ ogún jù bí kan sọ pé ẹ bí mo ṣe wọlé, wọ́n á jókòó lórí àpótí, ó wá ń bá mi sọ̀rọ̀ pé kí n káàbọ̀, èmi náà wá dá lóhùn pé kú lé o.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ẹ sì lè sọ̀rọ̀ yẹn, lè sọ pé mo wọlé, ó kí mi káàbọ̀, èmi náà kí kú lé.
Alhaji, mi gbọ́ rédíò mi, Oríyọmí ni òní choice mi láyé.
Ṣé mo- Ẹ ti mọ bí mo ṣe fẹ́.
Mo mọ protocol yín pọ̀.
Let's go there.
88.8.
88.7.
Kò ní bàjẹ́ láéláé.
Àmín.
Lọ́lọ́ Ọlọ́run ọba. Ẹ mọ kàlájì, mo appreciate pé mi ní boko bàbá mi jẹ́ láéláé. Mo dárúkọ mi, mo tún wá fọkọ company mi kún. Orúkọ tán dá ó kọ wọn kọ́ nìyẹn, ìyàwó 20 years, Kàfáyà Àyọ̀ká Àránsí òun lórúkọ wọn. Èyí tó wọn á ń change orúkọ mi yẹn, ó fẹ́ máa takò làákàyè mi. Kàfáyà Àyọ̀ká ọmọ Àránsí ní mọ́sálà, ọmọ ìyá Àyọ̀ká tó wà lọ́rùn yẹn tí ń tàrú bọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìyàwó mi, èmi àti alájọba lórí ìjókòó Nílé sí Oríyọmí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe Aláàjì, Ọlọ́run ò ní dá wà láàmú. Ó ṣẹlẹ̀ pé mi àtọmọbìnrin yìí, a pàdé ara wa ní ọdún 2004 ní side Mọ́sálà. Iṣẹ́ búrẹ́dì ni mò ń ṣe ní time yẹn, mo wà lọ́dọ̀ ọ̀gá mi. Ṣùgbọ́n àtà pàdé ara wa, Ọlọ́run kádàrà pé ìnáwó. Èmi wà ní age of 24 years, òun wà ní age of 20 years ní time yẹn. Moment yẹn ló parí WAEC. Nígbà tí wọ́n dẹ̀ mú wá, mo wá ṣó like ẹ̀. Mo wá lọ bá sister yẹn tó mú wá pé mo like ọmọ yìí o, kò lè bá mi jíṣẹ́ fún ìyẹn náà like mi. Moment yẹn mo ṣáà lọ bá wọ́n náà wọ̀n. Ọlọ́run sọ pé kó gbà fún mi. A bẹ̀rẹ̀ ìfẹ́. Mi kì í fi bẹ́ẹ̀ wá torí lé wọ́n ní security, wọn ló máa ń wá mi tó bá dé láti school báyìí, bẹ́ẹ̀ ọ̀gá mi ló máa dúró sí. Ṣùgbọ́n nínú kúdúró tó ọlọ́ọ̀ba, àwọn mẹ́rin ni mò ń fẹ́, ṣùgbọ́n ó ní mo fẹ́ like jù. Bí mo ṣe wá like ẹ̀, mo wá máa ń sọ kinní kan torí mi ti lọ ìjáde 4 months, ìjáde àwọn teblik, mo lọ 4 months, mo lọ 40 days. Moment yẹn bẹ́ẹ̀, moment yẹn, Alájì, mo like ẹ̀ á gan, mo like ẹ̀ á gan, torí pé ọ̀gá mi tẹ̀blíkì ni, kọ́lọ́ má ba dáadáa rẹ̀ jẹ́. Ọ̀gá mi yẹn wá rè, mo wá máa ń rí bó ṣe ń lòsẹ̀mí ayé mi fi bẹ́ẹ̀ use máa parent mi dàbí alára torí struggle man ni mí. Ọ̀gá mi yẹn, mo wá láì bó ṣe máa ń ṣe nínú ilé pẹ̀lẹ́ àtọ́wá. Mo wá láníyàn pé gbàkigbà tí mi náà bá fẹ́yàwó láyé, ẹlẹ́yà ni màá fẹ́. Ṣùgbọ́n nínú àwọn mẹ́rin, mo máa ń kọrin fáwọn mẹ́rẹ̀ẹ̀rin pé ẹlẹ́yà ni mo fẹ́ fẹ́ o. Àwọn mẹ́ta wọn gbà. Ọlọ́run kádàrá pé òun ló gbà pé òun máa há ní moment yẹn.
Pò máa ṣe ẹ̀há.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn gan, ayọ̀ mi kún tọ́lọ́run fún lẹ́wà dáadáa. Mo wá ní ó wá ní ṣùgbọ́n mọ́mí òun wọn à ní gbà, torí pé àǹtí òun wọ́n ti lo life báyẹn rí, tẹ́kọ̀ mọ́mí àwọn padà ṣíjúlẹ̀ fún àǹtí àwọn yẹn, wípé alákọ̀ọ́kọ́ ni pé àǹtí òun yẹn wọ́n fi ọkọ̀ alákọ̀ọ́kọ́, ilé ọkọ̀ alákọ̀ọ́kọ́ yẹn, wọ́n láàfà yẹn bàbá Báràkà ní pé gbà wọ́n ní pé gáì ni, wípé òun ni àǹtí òun fi bọ́jà àbùsílẹ̀ ní time yẹn. Bí àǹtí òun yẹn, ó tún wá fọkọ ẹlẹ́ẹ̀kejì. Ilé ọkọ ẹlẹ́ẹ̀kejì yẹn, mọ́là ni, mọ́là yẹn kú, pé Èkó ni wọ́n wà báyìí tí wọ́n ti fọkọ ẹlẹ́ẹ̀kẹta. Ọlọ́run kádàrá pé mo rí àǹtí yẹn àti mọ́là yẹn, wọ́n wá látìkùn gbà tí mo bí first born mi ní time yẹn. Mo wá pé ọmọbìnrin yìí, mo ní kí la lè ṣe? Ó ní pé n ta lè ṣe ni wípé ká ní oyún, torí pé màmá wọn ò like kí wọ́n kó wọn fẹ́ kó wọn wá nínú program tó lọ́n. Alájì, èmi ò tiẹ̀ mọ̀ kankan.
Màmá ọ̀dẹ̀ like kó ṣẹ́yún náà.
Ẹ máa gbọ́ alájì, ẹ máa bá mi bá alájì. Ó wá di time yẹn, èmi ò mọ̀ pé ó ti lé ní ètò ọ̀nà ọba. Mo wá ń lọ lọ́jọ́ kan léwájú ní ọmọ gbà kọjá, ó kàn sáré bá bilálẹ̀ kan bilálẹ̀ kan. Mo ní ẹ mọ̀ sùn lé. Mo ṣe kọrí sílé nìyẹn. Nígbà tó délé ọ̀dọ̀ mi, ó ní òun ti lóyún. Alájì, mo fi àlùkùránì sọ, mo fi àlùkùránì búra, gbogbo ohun tí mo bá sọ lálẹ́, tí mo bá ti parọ́ fún yín, ó kù mí kọ́ lọ́wọ́ ọba mi ì ní sọ àsọdùn. Wàláì, bó ṣe ni mo máa ṣe tó gbẹ fún yín sà. Mo bá sọ fún pé kí ni the next thing? Ó ní kí n já máa lọ sọ́dọ̀ àwọn parent mi lóge. Ó ní pé torí pé màmá òun tán báyìí lè róun báyìí, táwọn ẹ̀ ló ń ṣe WAEC, ó ti parí WAEC kọ́lọ́n tó dé. Ó ní wọ́n bùn ṣe oyún yẹn ni, wípé níbi náà tí wọ́n bá wọn àti òun ṣẹ́ oyún ní side express. The next thing, mo bá mo lọ sọ́dọ̀ àwọn mọ́mì mi lóge, asùnbẹ̀mọ́júmọ́. Mo ṣàlàyé fún daddy mi pé báyìí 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 ló ṣẹlẹ̀. Wọ́n ní pé wọ́n ṣe àpòbìrà Saheed, àbúrò mọ́mì mi, àtàwọn bíi mẹ́ta akọrí sọ́dọ̀ daddy ẹ̀. Mọ́mì ẹ̀ ti lọ sí ṣọ́ọ̀bù ní time yẹn. Nígbà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún wọn, daddy ẹ̀ ní inú àwọn dùn táwọn rí, torí time gbàtà wà lóge, wọ́n ti lọ sílé mi àtàwọn brother ẹ̀ kan, wọ́n ti lọ dálé mi rú. Wọ́n mọ ilé mi, àwọn ẹgbẹ́ ẹ̀ tọ́bùn tẹ̀lé táwà, wọ́n mọ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra wa. Ṣé ti ń báyẹn? Nígbà tó yá tán tí mo wá tá a dé, wọ́n ṣe àṣẹ tú ọ̀rọ̀ pẹ̀lú daddy wọn. Daddy ẹ̀ sọ pé kò sí wàhálà, òun wà nílé. Time gbà yẹn, àjọ bẹ̀rẹ̀ life. Mummy ẹ̀ wá ń bẹ̀rù pé ah, ẹni tó mọ̀ fẹ́ fẹ́ àwọn tẹ̀blíkì, wọ́n èlò tẹ́lẹ̀, wọ́n èlò rédíò. Wọ́n wá send àbúrò wọn kan sí mi, ìyálé kan, kọ́lọ́n fọ̀rùn kẹ́. Ìgbà tí ìyálé kan dé, ó bá mi dáadáa, ó bá mi lọ́mọkùnrin. Ilé náà wá wò, wọ́n rí pé lèmi à ọmọ ilé ó try. Ṣùgbọ́n nínú kúdúró tó ọlọ́run ọba, à ń bá life lọ. Wedding wù mí time yẹn. Màmá ẹ̀ wá sọ fún wa time yẹn pé ká má ṣe wedding pé Nígbà tó yá, wọn pàṣẹ ọmọ kékeré ni mo kéré time yẹn.
Ibi wedding.
Wọ́n ní pé ká sọ dìgbà tí a bá bímọ, tá a bá bímọ, a lè ṣe gbogbo ẹ̀ papọ̀. Nínú kúdúró tó ọlọ́run ọba, Ọlọ́run fún wa lọ́mọ. Àṣelóge, mo try, àwọn náà try, wọ́n pa màálù, àwa náà pa, gbìyànjú, àjọ gbìyànjú. Ṣùgbọ́n nínú time, nínú kúdúró tó Ọlọ́run tó fún wa ní kejì. Ìkejì yẹn, òun ló dó lẹ́yìn mi nínú ètò Ọlọ́run ọba.
Kó ń bẹ̀ yẹn jàre, ìfẹ́ kó bẹ̀ kọ́ mọ́ máa hàn. Ọ̀yá, ìfẹ́ kọ́ máa hàn.
Nígbà tó bímọ, Ọlọ́run tó ṣe bó tó ṣe ń ṣe àtúnṣe ní mí. Ah, Ọlọ́run dín táìmì yàlájì àwa lọ́dọ̀ àwọn parent mi lóje kò nǹkan dagun.
Kò sí Much.
Ó dagun, ó le gan. Ó story ńlá ni. Ọmọbìnrin tẹ́ rí, ó jẹ́ yà ó yẹ kọ́ ọ́n táìmù yẹn bẹ́ẹ̀, ó dúró tì mí, ó ṣe dáadáa pọ̀, ó ṣe dáadáa pọ̀. Moment á jẹ́ like bíi 2 years. Ṣùgbọ́n nínú kúndùn àyà ẹ̀ pọ̀ alájì, ṣùgbọ́n gbà tó yá, Ọlọ́run dé, àpàdà kọ́lé sínú ẹlẹ́bù.
Nígbà tẹ́ ń jìyà sẹ́wọ̀n, àwọn èèyàn jẹ búrẹ́dì mọ́ ni?
Ẹ time yẹn, Ọlọ́run máa ń dé sẹ́dà nígbà ẹ̀pọ̀ Ọlọ́run ló ní wá.
Ibo lẹ ti wá rówó tẹ sáré kọ́lé sẹ́lẹ́bù?
Ẹ abẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ iṣẹ́ padà nígbà tó Ọlọ́run dé padà. Mo ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ok, ẹ kọ́lé sẹ́lẹ́bù.
Àkọlé sẹ́lẹ́bù. Nígbà tá a dé ẹlẹ́bù, Ọlọ́run kádàrà pé side ibẹ̀ yẹn kò tí ì kún púpọ̀, àwa la làgbó yẹn ní lójú. Ó máa ń tẹ́tì mi pé òun fẹ́ ṣiṣẹ́, mo máa ń sọ fún pé ṣe sùúrù, ṣe sùúrù, jẹ́mi máa jàǹbla èyí ẹ̀ wà nílé.
Ṣé wọ́n sì wà nú ẹ̀hà ńgbà
Ó wà nù ẹ̀yà ní moment yẹn. Ṣé wàá rí time yẹn, wá rè school tí pọ̀ ládùúgbò yẹn ní time yẹn. Ṣé wàá rí àwọn school tó wà níbẹ̀ yẹn, Christian school ni wọ́n, but àwa believe nínú ẹ̀sìn gan wípé àwọn ọmọ yìí, àwọn Christian school, ẹ máa ń complain fún mi pé tẹ́ bá dé, wọ́n máa pariwo Jésù, ìwé ìfẹ́ káwọn ọmọ rẹ̀ ó tò sórí assembly ìkankan. Ẹ mú ọ̀rọ̀ yẹn wá bèmí dẹ̀ like Islam pàlàjì. Mo sapá sapá, mo káwọn ọmọ yẹn lọ sí alájà school Alájà Kaola ní side Agara. Alájà Kaola, ẹ̀ka alẹ́ o. Ní moment yẹn, ó ní wọ́n ṣí iléeṣẹ́ wọn tó wà lọ́jọ́ ní tẹ̀ school wọn tó wà lọ́jọ́, àjọṣe ni. Ṣùgbọ́n tó ya, ó fẹ́ lọ káwọn ọmọ níjọ́ kan, ó l'accident lórí ọ̀kadà. Bó ṣe wá l'accident yẹn, inú mi wà dùn sí i. Àwa káwọn ọmọ yẹn kúrò, school bus Alájà Kaola kò lè délé wa. Àwa káwọn ọmọ yẹn kúrò ní ọ̀dọ̀ Alájà Kaola, kó wọn lọ sí Aluburuj ní side Ọlọ́sàn. Time yẹn náà, odò ó máa ń kún. Àtúkọ̀ àwọn ọmọ yẹn kúrò ní ibẹ̀, school àwọn ọmọ yẹn ó mẹ́yẹn ní time yẹn. Ṣé ó wá di time kan, ó wá sọ pé òun fẹ́ ṣiṣẹ́. Threat yẹn ti pọ̀ jù nínú ilé fún mi, mi ìfẹ́ yẹn gbé mọ̀. Mo rí pé ó láì pé òun fẹ́ ṣiṣẹ́. Mo bá pè é, mo ní wá sí bakery, mo fẹ́ gba àjọ kan nínú Olúwọ̀. Tó bá ti débẹ̀, mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé mi mọ̀ ń sọ̀rọ̀ ajé, mo fi ń dákọ̀ àwọn ibi tí mo ti ń lo live o. Nígbà ó débẹ̀, mo ní mo pẹ́ nìyẹn, mo ní kó bá mi kó owó fún wọn àtẹniyẹ. Wọ́n ní wọ́n ṣe à ń sáwàdà sá. Wọ́n ní ìyá ọkọ rẹ ọ̀gá kan tiẹ̀ máa ń wá wálé. Ó ní ṣe lágbájá ìyẹn ní ọba sọ di wàhálà, kò ní kò rówó yẹn gbà ní time yẹn. Ó dẹ̀ ti gba ṣọ́ọ̀bù, òun ló fún wa rẹ̀ gba ṣọ́ọ̀bù mẹ́ta ní owó tí mò ń fún wọn. Ó pẹ́ díẹ̀ níra ìpọ́jù nínú ilé. Màdílé time kan, ó ti poison rẹ̀.
Eh?
Alájí ẹlẹ́rìí wà tọ̀pọ̀ hospital tó wà ní Mọ̀lété, ibẹ̀ lásàyè rọ̀ṣẹ̀ lọ. Àwọn ọmọ tó wá pàdé mi ní lójú ọ̀nà lọ́jọ́ yẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ alájí, ẹ̀mí mi ni mi ì nàrí láyé.
Ṣé ẹ̀ ń fẹ́ ẹnìkan gbà yẹn ni?
Mi ì fẹ́ ní, mi ì ní obìnrin kankan kọ́ náà, mi ì gbóbìnrin lọ bá ń lérí, kò ká mi mọ́dọ̀ obìnrin láyé.
Kí ló wá ló dé tán fi lè poison ara Ẹ ṣé wọn àdẹ sọ fún yín gbà tán ara wọn yàtọ̀ ẹbí wọn?
Ọlọ́run ló dé mi mọ́ tó ṣẹlẹ̀. Ẹ kò ṣàlàyé nǹkan fún mi, ṣùgbọ́n àsáré ju ẹ̀mí ẹ̀. Nígbà tá a gbé dé hospital yẹn, tẹ̀mọ̀ ẹlẹ́yà wọ́n fẹ́ máa fọ́ tẹ̀ nínú, ó ní wọ́n fẹ́ máa fọ́ kàn ní ara kankan ìgbà wo. Àṣàyè rọ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ àfa mi lólómi, ibẹ̀ láyé treat ẹ̀ pẹ̀lú mọ́mí ẹ̀. Daddy mi ò tí ì dé gbà yẹn, á treat ẹ̀, á dá padà sílé, á dá padà sí ilé, á dá padà sílé, abẹ̀sí ń lo life lọ ní nílé. Nígbà tó wá di time kan, wàhálà aṣẹ tó yọjú.
Ó lẹ́sìn mọ̀ pé poison wọn gbé jẹ, irú poison wo gangan?
Battery ló gbé jẹ sà.
Ah!
Mo fa àlùkùránì náà bàbúrà tí n bá ti pa ó fún Ọlọ́run.
Omi bátìrì? Mọ̀ ń bọ̀. Mo dá yín dúró sir.
Ẹ̀sà lagi. Ẹ̀sà.
Mo ń gbọ́ yín sir.
Ẹ̀sà. Nígbà tó poison rẹ̀ tán, a gbé padà sílé, a bẹ̀rẹ̀ sí lo life lọ, ṣùgbọ́n kí n gé pépèpè. Nígbà tó wá di time kan, daddy mi, mo máa rìnrìn léyà fún wọn, màá rà sí ilé, màá rà sí ọ̀dọ̀ wa. Ó wá di 2017, mo ra orúkọ kan sílé, mo kó méjèèjì lọ sílé, orúkọ àti àgbò. Mo ní orúkọ yìí ilé láti pa, àgbò yìí òjì láàmú lọ. Ó yarí kanlẹ̀, olórúkọ yìí, ó ní òjì láàmú lọ lọ́dọ̀ daddy mi, àgbò lápá nílé. Àwọn ní kò possible bẹ́ẹ̀, gí a má gbò lọ sóge kápá. Ó bá mi fa wàhálà tèmi sẹ́tì ẹ̀, mo má gbò lọ sí ògè. Ó wá di 2018, mo lówó, owó pọ̀ lọ́wọ́ mi moment yẹn bẹ́ẹ̀. Mo lówó, mo ní kápá àgbò kan, mo sì pè ní mọ̀lẹ́tẹ́ nù. Mo bá ṣàdúrà ṣàdúrà, mo bẹ́ẹ̀, mo tù ú, mo ti mọ tí mo gbé sínú ilé. Ó lóun ti gbọ́.
Ilé akọ ọ̀túnla, mo lọ rẹ ẹran yẹn lórí express. Nígbà tí mo gbẹ́ran yẹn délé, ó di àárọ̀ ọjọ́ ọdún, mo délé, ìyá alágbájá jáde síta, já mo lọ sí Ògé. Olóhùn ọ̀lọ́, jẹ́ ká lọ, olóhùn ọ̀lọ́. Màá ká àwọn ọmọ, mo kó wọn dóge. Daddy mi wá bẹ̀rẹ̀ sí threatening mi pé ìyá Sìlímù kọ́. Mo ṣàlàyé fún daddy mi wípé ó ń bẹ ní ilé. Wọ́n ní káwọn òkú mọ́mẹ́ mọ́mẹ́ sọ pé ó wà lọ́dọ̀ àwọn. Nígbà tí wọ́n pe ìyàwó, ó dọ́dọ̀ daddy mi. Daddy mi bá wa yanjú ọ̀rọ̀. Aláàjì, ìjọ keje sígbà tá a pọn ilé ayẹ̀tọ́ bá mi fọ wàhálà, ìjọ keje ìgbà náà ni daddy mi kú. Abẹ̀rẹ̀ time lọ, mi ò fi ṣèbínú. Àwọn àbúrò mi bínú pé ọlọ́pàá daddy mi, òun kọ́, Ọlọ́run ló dé.
Ẹ kí ni ó ṣe jẹ mọ́ pé olóòpá daddy yín pẹ̀lú tó ṣẹlẹ̀ yẹn?
Pé ó ń bá mi fà wàhálà pé ká má pa ẹran, kí n má pa fún daddy mi mọ́, wípé ẹran yẹn, ilé wa ni ká ti pa ẹran. Èmi wá ní kò possible bẹ́ẹ̀, èèyàn lè pẹran nílé mi kí wọ́n máa send ẹran sáwọn parent mi. Mi ìṣọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí a máa mẹ́ran lọ sóge ní tó ṣẹlẹ̀ ní Alájí.
Ok. Ẹ fi rò pé òun lọ pa daddy yín?
No, mi sọ pé òun lọ pa daddy mi.
Táwọn èèyàn yín fi sọ.
Àwọn ń sọ bẹ́ẹ̀, bèmí yarí pé Ọlọ́run ló dé. Kò kí n ṣe òun bẹ́ẹ̀. Láti bẹ̀, à ń bá life lọ. Ó wá lọ́jọ́ kan, ó ń threaten mi pé òun fẹ́ ṣiṣẹ́. Mummy rẹ̀ dé ọ̀dọ̀ wa lọ́jọ́ yẹn. Mò ń sọ fún pé farabalẹ̀, site mi kejì mo ti rà, àwọn ọ̀nà rí pé mo ti ọ̀dọ̀ mummy ẹ̀, mo ti dá àjọ tí mo fi rà máa owó tí mo ní lọ́wọ́, mo fi ra ilẹ̀ yẹn. Nígbà tí mo rà, mummy rẹ̀ wá dé, wọ́n lọ́ máa gbọ́dọ̀ ṣiṣẹ́ dandan dandan. Aisha ọmọ rẹ̀ àwọn ó ti kọ́lé, àwọn ẹgbẹ́ rẹ̀ ti ń ṣiṣẹ́, ọ̀ranyàn ó gbọ́dọ̀ ṣiṣẹ́. Wàhálà yẹn jọjọ orí mi lọ, ó jọjọ orí mi lọ. N bá mummy rẹ̀ lọ sórí ilẹ̀ pé ilẹ̀ tí mo ṣe ra lélẹ̀, òun ni mo fi broke káfí mi lẹ́mìí balẹ̀, tí má ti rí owó yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Ǹgbọ́n tí wàhálà ìpọ̀ jù, mo wá owó, mo ní kí ló fẹ́? Ó lóun fẹ́ 100,000, ó lóun fẹ́ owó. Mo ní kí ló fẹ́ máa ta? Ó lóun fẹ́ máa ta àwọn ọjà wẹ́rẹ́wẹ́rẹ́. Before gbà yẹn dẹ̀rẹ̀, ó ti ra ẹ̀rọ sílé, ó ti ń ta pọ̀nmọ́, ó ti ń ta àwọn wẹ́rẹ́wẹ́rẹ́ nílé. Mo bá kówó, mo bá lọ ra freezer fún ó pe mummy rẹ̀. Mummy rẹ̀ ṣáàdúrà gan fún mi, inú wọn dùn. Nígbà tó ya, ó wá tún wá request for ₦100,000 me again. Owó pọ̀ lọ́wọ́ mi bàràbàrà, mọ̀ ń ṣe mọ́ mi lọ́wọ́ ní moment yẹn, kò jẹ́ kí iṣẹ́ yẹn lè lọ ní time yẹn mọ́. Láti gbà yẹn wálé, ilé wa tó mọ́, wá bẹ̀rẹ̀ sí kọ́ rẹ̀ káàkiri, ọ̀rẹ́ ẹlẹ́yẹ ọlọ́kọ mẹ́rin, àwọn obìnrin tí ó àwọn oníranù ládùúgbò tí wọ́n á pè mí ládùúgbò wa, ẹlẹ́ weakness ọ̀rọ̀ mi ní ládùúgbò wa, tẹ́ bá yẹn tẹ̀lé mi lẹ́yìn, màá pè é, ìwọ lágbájá, sọ̀rọ̀ rẹ̀. Woman kan wà, ó máa ń bá woman yẹn rìn, wọ́n ń pè ní ìyá ayọ̀, ìyàwó yóbóró, ó ń taṣu ní ọjà ba. Mo tún lọ bá woman yẹn pé mi ń like, mo lọ bá woman yẹn ní ṣọ́ọ̀bù pé mi ń like kí ìyàwó mi àtọmọ rẹ, ìyàwó mi àti ìyàwó rẹ kájọ mọ́ bára wa rìn. Àwọn ọmọ mi, wọ́n ti, àwọn náà ti ń lọ lógun, wọ́n ti ń sín gbẹ́rẹ́ sára. Mo lọ report máa yẹn ní mọ́pò ibi kan jọ kó bá mi bá yóbóró sọ̀rọ̀. Wọ́n pè, wọ́n fún ní wọ́nì still alájì, wọ́n máa yan ìyẹ̀lẹ́yìn rẹ̀. Lọ́jọ́ kan mo dé, mo bá woman yẹn nínú ilé, ṣùgbọ́n mi like ìbínú rẹ̀. Mo kàn gbé ẹrù kalẹ̀, mo lọ site mi, mo lọ wo ibẹ̀ wò. Nígbà mo dé, mo kàn lọ, mo pè lọ́nà, mo ní alágbájá, ṣé bó sọ kọ́ mọ́ bá yàyọ̀ rìn mọ́ láìfù ẹ̀, ọ̀ra ẹ̀rọ ó gbé kalẹ̀, woman yẹn náà rẹ̀ ẹ̀rọ lẹ́gbẹ̀ẹ́ lé síra wọn. Mi like woman yẹn kó da kó dọ̀rọ̀ mi rú. From there, kò gbọ́ràn sí mi lẹ́nu nínú ilé. Ọkọ̀ kúlọ̀ alákọ̀ọ́kọ́ nínú ilé ẹ̀ márùn ló kókó nínú ilé mi, tá à ń settle ẹ̀, tá à ń gbà padà. Ó kúlọ̀ alákọ̀ọ́kọ́, mo pa àwọn parent mi, àlọ́ wọn bá wa settle ẹ̀. Ó kúlọ̀ ẹlẹ́ẹ̀kejì, mo pa àwọn parent mi, wọ́n bá wa settle ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, nígbà tó wá dé ẹlẹ́ẹ̀kẹrin, mo fa àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan náà alájí nítorí táwọn Ọlọ́run jẹ́ pẹ́ fún wa o. Nígbà tó wá di ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n á pè é, alágbájá, ojú ń tì mí ládùúgbò, jọ̀ọ́, ó ń dùn mí bó ṣe ń ṣe báyìí, gbogbo nǹkan tẹ́ ń fẹ́ mò ń try, bí agbára mi ò lè gbé tán, ojú ń tì mí. Ọ̀dà Kùránì lélẹ̀, mo dọ̀bálẹ̀ fún lọ́jọ́ náà. Mo ní kí wọ́n torí tọ́lọ́ ọba mọ́, mo dọ̀bálẹ̀, àwọn ọmọ mi náà dọ̀bálẹ̀, ilé náà dọ̀bálẹ̀. Ó ní pé òun ò ní kó lọ mọ́. Ó ní tóun bá tó kókó ọ̀nà lé, kí gbogbo Kùránì, gbogbo ègún Kùránì kó jẹ́ tòun. Tọkùnrin bá sì fún kan ní àyà, kí gbogbo ọmọ kú mọ́ lórí. Èmi mi balẹ̀ wípé wẹ́ kò lè kúrò nínú ilé mọ́. Nígbà tó wá di bí ẹlẹ́kọ̀ọ́kọ́ lọ́lẹ́ẹ̀kẹrin mọ́, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀karùn-ún yìí, mo fẹ́ jáde nínú ilé oníkàwọn, mo kiri pàmò. Mo ní eva, àwọn mo sì máa kiri níjọ́, wọ́n sì máa kiri pàmò níjọ́ Sunday, kò possible now. Èyí tó dó lọ́ọ̀kan iná basẹ́kọ̀ mi, mo mú dání lọ síbi iṣẹ́ ńjọ́ yẹn. Ó kọ́ amẹ́rin lé, kí n tó dé, ó ti pack ẹrù kó nínú ilé lẹ́ẹ̀karùn-ún. Ó dùn mí, mo bara jẹ́. Mo kàn kó mummy láàárọ̀ ọjọ́ kejì. Mo ní mummy, Àyọ̀ká tó ti kẹ́rù kó nínú ilé o. Wọ́n ló gorí àwọn tó àwọn ọmọ ibi tó kó lọ. Ah, mo ó wá dijọ́ kejì, mo fi lé lẹ́nu ilé, kí n tó dé, wọ́n ti wá mú un náà kó lọ́dọ̀ mi láàárọ̀ ọjọ́ náà. Asapa sapá sapá alọ̀dọ̀ àbúrò mummy rẹ̀, bàbá Wálé Ògúndélé báwò.
Kó yẹn lọ bá bàbá yìí, mo bẹ̀ wọ́n.
Gbogbo àwọn èèyàn yẹn tí ẹ̀ lè máa sọ láì dárúkọ wọn.
Ẹ mo lè máa sọ sà.
Ẹ má dárúkọ wọn.
Yes sir. Mo lọ bẹ̀ bàbá yìí, mo tù wọ́n gán, mo bẹ̀ wọ́n gán, wọ́n ké fún mi, wọ́n lé mi pa àwọn olóko táwọn ọ̀jẹ̀ bàbá kò rí bẹ́ẹ̀, mi ò ẹsẹ̀ mi bó máa ṣe máa láti máa bá yín fa ọ̀rọ̀, wọ́n bá mi fa wàhálà gan tòdì kọ́ wọ́n tù wọ́n mọ́mì mi á lọ lálẹ́ yóò pẹ́ ká tó kúrò ń bẹ̀. Ó ti sú mi aláàjì wọn, mo gbà fọlọ́run, kò síbi tí mo fẹ́ yá sí, kò sẹ́ni ẹ̀ka lẹ́yìn Ọlọ́run ọba. The next thing, màá lọ sílé báyìí, mo rí kó ti páàkì gbogbo ẹrù kúrò nulẹ̀, gbogbo ìwé ilé mi, ìwé ilẹ̀ mi, aṣọ mi, gbogbo nǹkan mi pátá, gbogbo nǹkan lẹ́yìn tó filẹ̀ nulẹ̀ ní chair. Ó dùn mí gan, but ó jẹ́ ìdá kan tó yẹ pé mi kì í fẹ́ bàjá, mo like ẹ̀ pọ̀. Mo wá pè yàlágbájá sí wọ́n lọ́wọ́ akẹ́rù, lọ́wọ́ akẹ́rù. Mo béèrè lọ́wọ́ wọn tó àwọn wájú ilé mi, wọ́n lọ lọ́wọ́ akẹ́rù pẹ̀lú second born mi. Ó dùn mí gan pé fẹ́ máa fa àwọn ọmọ mi rúgbọ́, fẹ́ sọ àwọn ọmọ mi dọ̀tá mi. Mo kàn filẹ̀ fọlọ́wọ́n ọba, mi ìdílé wọn, mi ìlé parí, mi pé mọ́mí mi pẹ́ nìyẹn kan, mo ti fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kan. Mo pàdé ọlọ́run yẹn lẹ́ẹ̀kan rí, ó ti ṣígbílẹ̀ táìmù yẹn, mo gbẹ̀gbẹ́ kọjá torí ẹ̀yà yẹn gangan ni wíkì pọ̀n tó bá mi nínú jẹ́ gan, ó dùn mí gan. Bẹ́ẹ̀ mo filẹ̀ fọlọ́run pé àwọn ló lọ ọmọ wọn, mi ẹ̀ ní kápá kankan, apàdé la nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n tó dà wá papọ̀ ọmọ ó máa ń jẹ́ bánújẹ́ fún mi pẹ̀lú báwọn mo ṣe sí lákàtà mi, torí pé báwọn ọmọ yẹn ṣe ń lo life, inú mi ò dùn sí mo ṣe ń gbọ́rò wọn. First born tó sọ pé mi sanwó school rẹ̀, mi ò try wọn, àárẹ̀ ọmọ lọ sí géètì òyìnbó mi oṣù wáyẹ́kì. Second born mi táàmù gbà ó sẹ́ mi, mo bá wí, ó lọ sọ́dọ̀ rẹ̀, ó tún mú yẹn sọ́dọ̀ ọmọ kan pé ló wá dúró pé ládì mi pẹ̀lú tó júrí pẹ̀lú tẹ́ tí ń dà lọ́wọ́ tó ṣe nǹkan lọ́wọ́ yín, ìyìn ní fi yín lẹ̀. Èmi àtọmọ yẹn la jọ ń kópa nínú ilé, tájọ ń kópa. Bí mo ṣe travel, mo kàn rí kìsì pé wọ́n ní Alhaji Oríyọmí wọ́n mú ìwé wá. Mọ́mí dẹ̀ sọ pé àwọn ò fẹ́ gbà, wọ́n rí yín tó fojú àwọn rí bó ṣe dà wọ́n láàmú, bó ṣe dà àdúgbò rú. Mo ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ tó má ti mú ìwé wá, Alhaji Oríyọmí ẹni tí èèyàn gbọ́dọ̀ tàbùkù, tí èèyàn gbọ́dọ̀ jẹ́ ni. Mo ṣe wá dé láti travel ni mo fi yọjú. Wọ́n dẹ̀ sọ pé kí ni mo fẹ́, mo ní bismillah, kí ká lọ sórí rédíò.
Lóde tí ẹ máa ń pè wọ́n, tẹ máa ń ṣépè fún wọn.
Alhaji, tí n bá ti pè èmi ní Ọlọ́run níjọ́ tó ti kóònù lé mi ìyìn pèrè láyé, ṣùgbọ́n kọ́ tí máa kọ́rí láyè, mo wà ní car wash, mo kàn rí kọ́ yẹn ni ẹ̀rọ dáàdì mi pè wá padà, ó jẹ́ nọ́mbà 4 ọmọ mi obìnrin. Mo máa ṣe pè mí, ah, inú mi ò dùn, mi pè kọ́ ọmọ kan pè mí níjọ́ kejì ni, dáàdì mi pè wá padà. Mo lánìí kẹ́ báwo ni lẹ́ after 2.5 years ní sáà o. Mo ní báwo ni, ó ní kò sí nǹkan kan. Ó tún wá tó pa, mo jẹ́ sọ fún àwọn eléyìí tí mo dé bakery, mo wá sọ fún àwọn eléyìí pé Àníkẹ́ pè mí, but inú mi ò dùn torí ìyá yín máa ń record mi sílẹ̀, kó mọ̀ di pé yóò mọ̀ record mi. Ọmọ ẹ̀kọ́ pè mí lọ́jọ́ kan ni àwọn ilé wa ń bẹ̀, mummy mi ẹ̀ daddy mi, mo ní sá àní mummy mi ò lọ́kọ, mo lọ́nà ọba yín ṣe. Mo ṣe cut fóònù láti gbà náà. Níjọ́ tẹ́lẹ̀ gan kó lọ́dọ̀ mi, mi ò pé ẹni tó set mi tó fi máa lè kó lọ́dọ̀ mi, òní mo lọ bá mummy tóbi, ẹ bá mi pé ìyá Sùlẹ́mù bí ọ̀dọ̀ ẹ̀ ni ọmọ ẹ̀ sá lọ, wọ́n máa yọ fún mi létí dìsìn. Àbúrò rẹ̀ wá lọ sọ́dọ̀ ìyá rẹ̀ ló fi ká pé ọ̀dọ̀ ẹ̀ lọ wà. Tìbẹ̀tà gbà tí mo wà ní Kíṣì, ọmọ yẹn mo ti dágbére fún pé mo travel like ebi 2 months to this time after àwẹ̀. Nígbà tí ọmọ yẹn wá, ó wá pè mí kí n tó wọnú Kìṣì, daddy mi, àá wọlé school lọ́la o. Mo ní mo ti lọ sí Kìṣì Àkànjì, owó pọ̀ lọ́wọ́ mi, kò sí nǹkan kan ní ọwọ́ mi. Ọwọ́ adijọ́ tán wọlé, ọmọ yẹn máa nídìí kọ́kọ́ láti wọlé, máa nídìí owó. Mo kà pé nọ́mbà rẹ̀ ni, "Hello, ìyá Sẹlímù, báwo ẹ hello?" Tí máa mi kì í pè ọmọ nọ́mbà tó máa fi pè mí, mi store nọ́mbà ni mo fi pè pé ó ní Àkànjì ti lọ sí, ó ti lọ sí ẹ ẹ òun ò sí lé, òun wà ní Ìjẹ̀bú. Wọ́n sọ pé wọ́n lọ sí Ìjẹ̀bú báyẹn tó kọ́ àwọn ọmọ ẹ̀tún lọ́mọ kékeré ni wọ́n tó wọ́n lò 3 days ní Ìjẹ̀bú. Ó lóun wà ní travel. Mo ní bá mi fọ́mọ yẹn ní fóònù, ó ní òun ò sí bẹ́ẹ̀. Ọba ń bá ní Àkànjí mo fẹ́ bá sọ̀rọ̀. Ó ní kílọ̀kàn pẹ̀lú Àkànjì. Ó ní àbímọ́mọ́ wò, àbímọ́mọ́ wò. Èmi ló ń pè bẹ́ẹ̀, èmi náà wà bò pé orí ẹ̀ burú. Bó ṣe cut fóònù, the next thing mo rí ìwé bẹ́ẹ̀ pé náà bẹ́ẹ̀rì kò sí fóònù lọ́wọ́ mi like ẹbí 3 months tábà ní mò ń pè.
Ẹ̀pẹ́ náà ni bóyá àyè náà ni. Madam.
Yes sir.
Ẹ láìkẹ́ ẹjọ́.
Sókí lèmi ó sọ, sókí lẹ́jọ́ tèmi ó rò.
Ibi náà ló ti rò lẹ́ẹ̀kan tó tún rojọ́ ni.
Màá rojọ́ gbogbo ogun tó rò ní torí ogun tó rò pátá irọ́ láti irọ́ ni gbogbo ẹ̀ láti A to Z.
Ṣókí lẹ́rù.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, àwọn ibi tó ti sọ̀rọ̀, èmi ò ti mú point jáde.
Ok.
Àkọ́kọ́.
Ní ṣókí lẹ́sàn-án tí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yá mà.
Nípa ti bí ẹlẹ́ ẹ̀rá yẹn ni mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Kò sọ fún mi wípé màá há, mi ò mọ̀ pé màá há, torí pé kíni kí n tó há gan, mi ti pé 6 months nígbà yẹn. Ọkọ̀ dédé náà ni ó ní ẹ̀rà wù ú, torí bọ́gà àwọn ṣe ń ṣe pẹ̀lú àwọn ẹ̀rà ó. Mo sì ní mi ò àwọn hàn á lé wa, ilé tí náà wọn kì í há, ṣùgbọ́n mi ò mọ bó ṣe jẹ́ tí mo fi gba ẹ̀há yẹn, mi ò mọ̀, kò yé mi. Mo sáà mo bára mi nú ẹ̀há ni.
So mo dẹ̀ ń lò lọ bẹ́ẹ̀, mo ń lò lọ bẹ́ẹ̀. Láti ìgbà náà wà rè kò fi mí lọ́kàn balẹ̀. Òun ló jókòó tí n bá parọ́ mọ́ kí ìṣẹ̀dá rẹ̀ mọ́ fìyà jẹ mí. Bó ṣe máa ń jáde lọ tí máa ń jáde bọ̀, yóò gbé dúdú, yóò gbé pupa ni, torí pé mi ti wà ló ti daṣọ bò mí lórí, mi ò mind, mò ń bá lọ bẹ́ẹ̀.
Kí ni dúdú àti pupa?
Àwọn obìnrin ni, àwọn obìnrin ni. Mi ò dẹ̀ tún fojú rẹ̀, mi tún fi wòran. So ọjọ́ oníjọ́ kan tẹ́ pọ́ lọ, ó lóun lọ jáde 3 days, ó padà wọlé jọ́ kejì, jọ́ Friday lọ lọ́gbà tó padà wọlé, ọbọ̀ sọ́lù ní mọ́bọ̀ nígbà tí ń débi aṣọ ẹbẹ̀ kíkẹ́ gẹ́ẹ́dì. Nígbà mo dẹ̀ bí léèrè tí mo yín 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 pé kí ló dé tó bẹ́ẹ̀, ó ẹsẹ̀ wà jẹ́wọ́ pé òun lọ dìfàjì òbẹ̀ kan ni. Tí n bá parọ́ mọ́ kẹ́lẹ́dà rẹ̀ mọ́ fìyà jẹ mí. Mo dẹ̀ tún lọ, ó ti gbóbìnrin wá ká mi mọ́nú ilé rí. Ìgbà yẹn mo wà ní oyún ọmọ yìí ni. Ó ti gbóbìnrin wá ká mi mọ́ lérí, mi ò dẹ̀ tún sọ nǹkan kan. Mo tún wà ní bí ṣe máa ń lò, bí ṣe máa ń lò, bí ṣe máa ń lò lọ nìyẹn. So mo dẹ̀ ní bí mo ṣe máa ń lo ẹ̀há yẹn, mò ń lò lọ bẹ́ẹ̀. Ó wá di time.
Obìnrin tí wọ́n gbé ká wá ka yín mọ́ ni tí wọ́n sọ pé ìyàwó wọ́n fẹ́.
Ẹni tó ń fẹ́ ni Gàníyà lórúkọ ẹ̀.
Ẹ kí náà gbé wá sínú ilé?
Ìyẹn ọkọ mọ̀, ìyẹn ò mọ̀ pé kò mọ̀ pé ìyẹn máa wá sílé. Ìyẹn dé bakery títí ń ṣiṣẹ́, ó béèrè ẹ̀ ni ò bá níwájú wẹlé fún nìyẹn fi wá bá ń lé.
ok ok
So báàrin yẹn ṣe lọ.
Ẹ ṣé yẹn ọmọ pé ó ti má rìn ni?
Ó mọ̀.
Ṣé wọ́n ládéhùn fífẹ́ ni?
Mi ì mọ̀ bóyá wọ́n jọ ládéhùn fífẹ́.
Ok, ẹ tẹ̀síwájú.
Mi ò mọ̀. So àṣàjọ ń lò lọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tí mo dẹ̀ lóyún ọmọ yìí ní tí mo bímọ yìí tán, bóyá ọmọ yẹn tó bí 4 months, ó dẹ̀ wá oní nǹkan dagun, ó lọ fẹ́ ta ọgbẹ́rù inú ilé pátápátá. Láìdí ló mú mọ́ládé mọ́lára gbogbo ẹrù nu yàrá mi, room and parlour àti gbogbo àgàdà àti gbogbo wardrobe, gbogbo ẹ̀ mọ́lára. Ó sì ní ká máa lọ òde nílé yín. Wọ́n fún wa yàrá kan tí pàánù ẹ ti fẹ́ já lulẹ̀. Àwòrán ń gbé bẹ̀ láàrin ọdún 2 fi sùn bẹ̀ yẹn. Láàrin ọdún 2 fi ń sunlẹ̀ lẹ́ǹbẹ̀ títí tí azan ìjásílẹ̀ lòun àtàwọn àbúrò rẹ̀ ló jẹ́ ká kúrò ń bẹ, tábúrò rẹ̀ lọ fọlọ́pàá gbé la fi kúrò ní ó jẹ́ táìmù gbà yẹn. Tà sáàrin káàkiri aago kò rà níbi tá a sùn sí. Nígbà tá a rìn kíran kírin kírin kí area brother mi ládùúgbò ilé wa níbi ilé dádì mi, ìyẹn ló wá fún wa nílé ibi tí ń gbé tọkọ tó ń kọ́ lọ, ló wá fún wa pé ká máa sùn bẹ̀. Ibẹ̀ la wá ń sùn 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 títí títí títí. Ó play bàbá jẹ̀bọ́ jẹ bàbá jẹ̀bù lọ́dún náà. Nígbà jẹ bàbá jẹ̀bù tó jẹ́ ló fi lọ gba iléeṣẹ́ búrẹ́dì. Àtún lò lọ bó ṣe wá bọ́ sí iléeṣẹ́ yẹn ní báyìí sẹ́mu táísáìdì fọkọ̀ yẹn nǹkan kan yẹn, bó ṣe wá di gbogbo aṣọ bí wọ́n wọ̀ bí tẹ̀m̀blíkì kọ̀ wọ̀ yẹn mọ́. Bẹ́ẹ̀ bá dé, bẹ́ẹ̀ bá rí lónìí, màlẹ́kà bá fẹ́ play kújú wẹ́njí, wọ́n jọ ń lọ ni. Màlẹ́kà ti ń kọrin, kò síbi tí bá ti ń play báyìí báyìí jẹ́ kó wọ́n jọ lọ ni fáǹsì ẹ̀. Èmi dẹ̀ wà nulẹ̀, o dẹ̀ ti kúrò ní bó bí mo bá ti jọ fẹ́ra tẹ́lẹ̀, o ti kúrò ń bẹ́, o ti dírẹ́sì rẹ ti yàtọ̀ sí bá ti jọ fẹ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Mo ń bọ̀. Fẹ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́ ẹ fi fara mẹ́hà létà.
Èmi ò wulẹ̀ fara mẹ́hà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò mọ bó ṣe jẹ́.
Ok, wọ́n sá ti kúrò bẹ́ẹ̀ ṣe jọ fẹ́ra tẹ́lẹ̀.
Ó ti kúrò ń bẹ́ẹ̀ Bá ti fẹ́ra tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun dà ń jáde. Wọ́n á wò pé irú ipò ni mo wá bára mi báyìí. Ìwọ ń jáde, òun náwó fẹ́lẹ́rí, òun wà níwájú màlẹ́kà tẹ́jọ́ ń náwó, tẹ́jọ́ ń kọrin. Tí yẹn bá ti ń kọrin, tó ọmọ náwó, tó ọmọ ijó ń bẹ̀. Tó bá dénú ilé wa, gbogbo késẹ̀tì màlẹ́kà, gbogbo késẹ̀tì orin ní bẹ́nu ilé wa tó ọmọ gbọ́. Mo sọ ọ̀dà ń gbà náà ń gbọ́dọ̀ sí wá rí báyìí. Mo fẹ́ ṣiṣẹ́. Àwọn ọmọ ní àwọn ọmọ lọ skul, tí n bá ka gbogbo skul táwọn ọmọ mi ládùúgbò yẹn, yóò lè tẹ́ ni. Tá bá ti lo wọn nílò táàmù kan tán báyìí, tó bá ti jẹ owó ń bẹ̀ báyìí, yóò ní wọn lọ mọ́, yóò bá tún wá skul mi. Tí ẹ bá ní kí n máa dákọ̀ skul yẹn, màá máa dákọ̀ skul yẹn fún yín, torí n ti ń dákọ̀ yẹn, àwọn ọmọ òlò táàmù kan tán bẹ̀ n tó dákọ̀ 2014 àwọn ọmọ yẹn lọ skul tó dákọ̀ ní ìsinmi ìfẹ́ dárúkọ ni. 2014 àwọn ọmọ yẹn lọ skul, wọn lọ táàmù kan tán bẹ̀. Táwọn bá ti wá lọ skul tó máa wọn nílò táàmù kan tán báyìí, yóò mú wọn kúrò ń bẹ̀. Education àwọn ọmọ yẹn dà ti bàjẹ́, ó ti bẹ education wọn jẹ́. Èmi rẹ̀ mi ò ṣiṣẹ́ nǹkan débi tí màá fi ràn. Mo tún ń tiraka náà ni. Nínú pé mo ti ń tiraka náà ni màá ti ra ìwé kọ́ ra textbook mọ́ rí. Èmi ni mò ń ra textbook fáwọn ọmọ. Nínú pé mo ti ń tiraka, nígbà ya mò ń dé fish roll tí mo fi ń rán, tí mo bá fi ń ra nǹkan fáwọn ọmọ mi. Ó ní ọjọ́ kan tí mo lọ ra textbook fáwọn ọmọ mi, mo sì pé ọmọ ní mo gba owó kan, mo ní mo yá owó kan, mo ní mo fẹ́ ra textbook fáwọn ọmọ yẹn, mo ní mo fẹ́ lọ ra ń bẹ̀rẹ̀. Ó lóun ti gbọ́. Mo dé bẹ̀rẹ̀, mo ràwé tán, mọ̀ ń bọ̀ báyìí, mo yọ̀dọ̀ mọ́ èmi lọ́rọ̀ yẹn. Bí mo ṣe débẹ̀, mo gọ̀kadà, wọ́n bá ń pè yá sí ni mo bá bọ̀ lẹ́. Mo ní kí ló dé, ń bolẹ̀ ń lọ? Ó ní òun sọ ọ débì ni. Mo ní sọ mi débi fún kínní? Gbọ́ bó o ṣe kú òǹlé tó o dé bẹ̀rẹ̀, bó o ṣe ràwé tán, tó o wọ mọ́tò, gbogbo ẹ̀ ni mò ń tẹ̀lé ọ pátápátá. Mo ní fún kínni? Ṣùgbọ́n ńgbà tó wá ra gbogbo ẹ̀tàn, mo rí pọ̀ ràwé lóòótọ́, ṣùgbọ́n sọ dágbére pọ̀ ń bọ̀rọ̀ àrán yẹn fún mi. Mo ní ṣe ìléwádùn wọn mọ́ mi mọ́ ni. Ó ní mi ìdágbére ń tàjọ fa ọ̀rọ̀ lójú lé ojú ọjọ́ ọ̀ràn yàn tó bẹ̀rẹ̀ sí ní disgrace mi níbẹ̀. Ó wá lọ fẹjọ́ lọ woman kan. Woman yẹn wá ní a ṣé bí ìwé náà kó dání tán lọ rà yìí, ibi tẹ́ ẹ ti bá wọn náà kò ń ṣe ibi tí ò dàbọ̀ tó wọn mi wọn náà wá nǹkan kan. Ó sá fa ọ̀rọ̀ yẹn, ò gbọ́dọ̀ tẹ̀lé ńlọlé bọ́mọ kọ́kọ́rọ́ lé òun. Mo sì fi kọ́kọ́rọ́ lé lọ. Woman yẹn ló wà padà kò lè tó báyìí, ìwé lọ́ lọ ra, kí ló dé? Wọ́n sá àṣà ṣètú ọ̀rọ̀ yẹn nígbà yẹn. Ó ní ọjọ́ kan náà, mo lọ sí òde landlord ládùúgbò ni. Wọ́n mọ wá tèmi náà bá ń ṣe nǹkan tí wọ́n bá ti wá kàn wá ní mi gbọ́dọ̀ lọ. Kí ló dé? Èèyàn lásù èèyàn kéèyàn tó rárá ilé èèyàn aládùúgbò lèèyàn ọkọ rí ọ̀sán ní gbọ́dọ̀. Mo sá lọ sí òde yẹn, èmi ò lọ o. Àjọ ń ṣe meeting yẹn ni kí n wá ní mi ìní lọ, kò ní dà pípa àwọn náà mọ́ ṣùgbọ́n mi kí n tó wá dé.
Mo sì gba ṣọ́ọ̀bù fúnra mi náà. Mo gba ṣọ́ọ̀bù nígbà tí mo ń pariwo kó jẹ́ kí n ṣiṣẹ́ tó ní rárá. Fúnra mi náà mo túwó jọ, ọ̀dọ́ mi náà ni mo ti dájọ́ yẹn. Free school náà ni mò ń tà. Mo bá túwó yẹn jọ, mo ṣá gba ṣọ́ọ̀bù sádùúgbò, mo ra ẹ̀rọ síbẹ̀, mo wá ń ta àwọn provision kankan, mo tà mọ́.
Fúnra yín lẹ rẹ̀ rọ?
Bẹ́ẹ̀ ni, ₦5 rẹ̀ ò sí níbẹ̀. Mo sáà ń struggle pé mi ìfẹ́ káwọn ọmọ yẹn kọ́ sáà mọ́ ní education. Gbogbo pàpọ̀ ní bá wá ń ṣe náà fún kò support àti support tiẹ̀ níbẹ̀ pé àṣẹlẹ́yà gbogbo ẹ̀ pàpọ̀ ní já sí. Nígbà tó bá sanwó tí ò sanwó school ọmọ tí n bá tún ṣe náà, tapá bá kún èmi náà, wọ́n padà rán láwọn ọmọ yẹn padà jókòó lé náà ni. Education díẹ̀ díẹ̀ díẹ̀, àbọ̀ àbọ̀ làwọn ọmọ ń kà pé ah, kí ló wá le tó tó báyìí? Tí n bá tún ṣọ́ọ̀bù yẹn náà wá rè, kò wá ní jẹ́ ìdùnnú lo ṣọ́ọ̀bù yẹn. Ó lè ní yóò ní ọkùnrin rajà ń fọwọ́ kàn mí lọ́wọ́, ọkùnrin bá mi sọ̀rọ̀, mò ń lè rà mí lẹ̀ ń ṣọ́ọ̀bù, mò ń pàtẹ́ ń ṣọ́ọ̀bù, mò ń ṣe kinní. Mo tò tí yẹn dé, mo bọ́ ṣọ́ọ̀bù padà, mo dé lálẹ́, ó ní gbọ́dọ̀ wọlé sùn, ó ní gbọ́dọ̀ wọlé sùn tó fi di aago 11 alẹ́. Nígbà òde aago 11 tí ò síbi tí màá sùn ní àbúrò ilé tó tẹ̀lé léyìí lọ́ba ní kí n jẹ́ ká lọ, bá ní kó jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹlẹ́yà bí àǹtí mi ní ládùúgbò. Asáfóònà lọ síbẹ̀, asá lọ sùn bẹ̀ mọ́júmọ́ níjọ́ náà. Àpálẹ́ kí n tó wá dé ló ti kó gbẹrù mi jáde síta.
Ẹ jọ sẹ́ẹ̀ ló sọ àdúgbò yín tí wọ́n gbé petrol wá yẹn, ẹ sọ kẹ́ ẹ jẹ́ kí n mọ̀ bẹ̀ ó yá.
So kí n tó wá dé láàárọ̀ ọjọ́ kejì, ó ti kó gbẹrù mi jáde. Mo bá ti ẹ̀kún mi pé abalágbájá mọ̀ gbé wọ́n mọ̀ tí kò gbẹrù mi jáde. Àwọn bá ní kí n kó wọlé padà. Irú kí ni mo lóò ti tilẹ̀kùn tí kò gbẹrù mi jáde. Mo sá wọn àná kí n kó wábi kó sí. Mo kẹ́rù yẹn, mo kó sínú ṣọ́ọ̀bù tí mo gbà, mo tilẹ̀kùn, mo gba ilé ọ̀dọ̀ wa lọ. Mo sá sọ láàrin ọ̀sẹ̀ 2 kò yọjú síbẹ̀. Nígbà tí ó padà yọjú síbẹ̀, òun pẹ̀lú pẹtrólù gbé dání wá. Tí n bá parọ́ kẹ́lẹ́ ra ìmọ̀ fìyà Òun pẹ̀lú pẹtrólù gbé dání wá.
No, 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 no. Ẹ dúró, ẹ dúró. Ṣé ẹ gbọ́n tí mo sọ ń sìn sá?
Yes sir.
Ṣé ẹ gbọ́ tí mo ní kẹ́ni yẹn dákọ̀ àdúgbò tí petrol wà? Wọ́n ní this man brought petrol, this man brought petrol to our, this man came to our area with petrol because of his wife. He wanted to burn another person's wife.
Bẹ́ẹ̀ni.
Ah, ó yá, ẹ sọ bó ló ṣe Èèyàn kan ló send ẹ̀ o.
Ó gbé petrol yẹn wá lálẹ́ ẹjọ́ náà. Èmi fẹ́ jáde sínú ilé, mo fẹ́ jáde kúrò nínú pálọ̀ ọ̀dọ̀ wa. Mo bá lọ́ba ní mọ̀ lọ mọ̀ lọ mọ̀ bàbá yìí, bàbá yìí, bàbá yìí, wọ́n dáná sun yín mọ́lé ni mọ̀ bàbá yìí o, nǹkan kan mọ̀ ní à. Kí ló ṣẹlẹ̀? Àwọn bá sàmú mi pé mọ̀ ló ń lé mọ́ ló lé. Àwọn bá sàtì ọkọ̀ fi pàjá ilẹ̀kùn pálọ̀ ti tọ̀dọ̀ wọn ni pé lónìí yìí òun ọba nǹkan jẹ́ ni.
Ilẹ̀kùn ta ni?
Ilẹ̀kùn pálọ̀ lé mọ́mì mi. Ọkọ̀ fi pàjá ilẹ̀kùn yẹn ni pé lónìí yìí o, òun ó sun gbogbo yín mọ́lé ni, òun ó ṣe gbá ni. Ó ṣàgbé pẹtrol yẹn ibi tó ó sá pariwo ní gbogbo àdúgbò tẹ́rọ èrò pé ní àdúgbò yẹn ní oníjọ́ náà. Ó sá pariwo, ìyá alágbájá àjẹ́, ó pa gbogbo àwọn ọmọ jẹ, ẹ̀gbọ́n rẹ̀ kan kú, ẹ̀gbọ́n rẹ̀ kan tún kú, gbogbo wọn ló sì pàjẹ́ pátápátá, àjẹ́ sàn pariwo. Mo ní kọ́ ọmọ pélé náà jẹ́ sàn pariwo lé wọn lórí gidi gan, tí gbogbo àwọn àdúgbò, àwọn láńlọ́ọ̀dù àdúgbò yẹn tí wọ́n pé báyìí lálẹ́ ẹjọ́ náà pé kí ló dé tí wọ́n pé wọ́n sá tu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  gbọ́ tó fa wàhálà ń tán pẹ̀lú petrol yẹn. Petrol yẹn wá gbé petrol yẹn padà wá lọ dàlí ẹlẹ́yẹlẹ́yà lórí tá a jọ ń gbàdúgbò tó ní kọ́ mi ń kọ̀ púpọ̀. Ó wá lọ da petrol yẹn lé wọn lórí. Ẹlẹ́yà yẹn wá mi àti ẹ̀pẹ́ ẹlẹ́yà yẹn níjọ́ náà pé ẹ lò abalágbájá mú wàlé wa tó lòun ọ̀dà náà sùn wá mọ́ ilé àwọn èèyàn lọ́mọ, àwọn èèyàn lọ́mọ gbà wálé lọ́wọ́ wọn. Bá ní à mo sáà ń pẹ́ tí wọ́n ń gbóhùn rẹ̀ lórí fóònù yẹn pé ìwọ lọ́nkọ́ yàwó mi kọ̀ wúkọ̀, ìwọ lọ́nkọ́ yàwó mi kọ̀ wúkọ̀. Ń bá ń pe ẹ lò ẹlẹ́yà ẹ lò, wọ́n kàn gba ẹlẹ́yà yẹn ní etí lórí fóònù. Wàláì, mo gbọ́ ìgbà tí yẹn ní orí fóònù yẹn léyà yẹn bọ́ yabọ́ ni. Mo sàn pé ẹ lò ẹnì yẹn kọ, mo sàn gbáriwo, èmi ó gbá mi létí, ó gbá mi létí. Mo sàn gbáriwo, kí ló ṣẹlẹ̀? Mo bá ní à kí n mọ́ tó ṣẹlẹ̀ sílẹ̀ àti bàbá ó ti dọ́dọ̀ ẹlẹ́yà ni. Àṣẹ pẹtrol yẹn tó gbé pò lọ́dọ̀ wọ́n lọ tú lẹ́lẹ́yà yẹn lórí ni. Ẹlẹ́yà yẹn wá pè mí pé ìyá ìsásọ ọgbọ́n nǹkan tí bàbá alágbájá wá sí fún mi, ọwọ́ tún pẹtrol lébi lórí mọ̀ nǹkan ní kọ̀kúkọ̀. Mo ní kí wálẹ̀ yín ṣe fún wọn, láwọn ò sí nǹkan, àwọn ń wo tiẹ̀ ni, ọlá rẹ ló jẹ. Mo ní dádì yín nǹkan, wọn ni wọn ò sí nílé. Mo láwọn ọmọ yín nǹkan, wọn ni wọn ò sí nílé. Mo ní wọn á tún pẹtrol lé yín lórí wọn. Mo ní kí ló tẹ̀ wá lọ report police station? Mo lè bá ti lọ kó wọn á gbé petrol wá ka yín mọ́lé. So báwọn ọmọ ẹlẹ́yà yẹn ṣe wá dé, ó tún wá padà lọ sí àdúgbò wọn. Ó tún padà báwọn ọmọ ẹlẹ́yà ṣe wá jáde, bó ṣe wá gbàdàdà ni wọ́n á fàdà lé káàkiri, wọ́n á sára wọn ládàá.
Wọ́n sá aládàá.
Wọ́n sá ládàá. Àwọn ọmọ yẹn, tẹ́ ẹ bá pe àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn wọ́n máa sọ pé ọwọ́ àná mọ́mí àwọn ọmọ lé, ó tún wá ní gọ́ọ̀sì tó padà wá. Ó gbogbo àdúgbò yẹn ní ọdún náà, ọba gbogbo àdúgbò ọ̀dọ̀ mọ́mí mi, ọba gbogbo ẹ̀jẹ̀ táwọn ìlànà olùpìlẹ̀ lórí báyìí ní tí ń pariwo àjẹ́ àjẹ́, ọ̀pá alágbájẹ́, ọ̀pá tàmẹ̀dù, àwọn ọmọ rẹ̀ kú ní, ọ̀pá gbogbo wọn jẹ́ ní o, tí ń pariwo. So wọ́n sàtúbà wa sẹ́tù rẹ̀, wọ́n sàtúbà àbúrò mọ́mí mi tó jẹ́ bí bàbá fún mi, òun ló sábà ó sà lọ síbẹ̀ ńgbà lọ sọ́dọ̀ wọ́n sábà wa sẹ́tù rẹ̀. Wọ́n sà ní kí n padà lọ sí ilé. Mo tún padà lọ ilé náà, wàhálà náà tún níjọ́ mo tún ti délé náà tún bẹ̀rẹ̀ sí wà. Ìwọ bàbá rẹ, bàbá àfin rẹ ń dá mi lẹ́jọ́ òsì, bàbá àfin rẹ ń dá mi lẹ́jọ́ ọ̀yà. Ó sàtún bẹ̀rẹ̀ wàhálà yẹn láìgbà tí mo ti dé, kò sàtún fún mi náà kàn balẹ̀. Mo sábà wò pé wọ̀ lọ síbi sì wá máa lọ láìfù yìí, bí sì wá máa lò lọlẹ̀, àṣàjọ ń lò lọ bẹ́ẹ̀. Ní tó tún wá ṣe fáínà tá tí mo fún àdì pàtì pátápátá ni wípé ọ̀rọ̀ tí ó kàn ló padà dá sí, ọ̀rọ̀ fámìlì mi ló dá sí.
Tó fi bẹ̀rẹ̀ sí ní gbé mi sí pé àwọn ará àwọn ìpè lálálálá, mọ́jọ́ wọn bọ́ ńlé o, mọ́jọ́ wọn bọ́ ńlé o, mọ́jọ́ wọn bọ́ ńlé o. Ah, mọ́jọ́ wọn bọ́ ńlé bíi tìbò. Àkọ́bí rẹ̀ bó ṣe wá iná àtẹ̀tù náà wọ́n fojú kanra wọn, torí èpè lálá ni mo ń fún ọmọ yẹn. Ẹ gbọ́dọ̀ sọ pé òun ló bí. Tó bá ń fún ọmọ yẹn ní èpè báyìí, ẹ mọ̀ sọ pé sẹ́lẹ̀ ló sì bí ọmọ yìí. Ẹ gbọ́dọ̀ sọ pé òun ló bí. Tí ọmọ fọmọ yẹn lépè, tí ọmọ fọmọ yẹn lépè. Ọmọ àti ọdún kẹta tí mo ti wá kó wọn lọ, tí mo ti ká wọn ọmọ lọ, kì í ṣe pé bóyá mo béèrè owó oúnjẹ lọ́wọ́ rẹ kókó fún wọn, mi ì béèrè owó skul lọ́wọ́ rẹ kó fún wọn. Èmi náà mò ń finance àwọn ọmọ mi tí mò ń fún wọn lóúnjẹ. Ó tún wá mọ̀ pé mọ̀ fún mi lépè lórí ọ̀rọ̀ àwọn ọmọ, ó tún mọ̀ pé ó tún mọ̀ fún mi lépè. Torí ẹ̀ mo ṣe wá wá síbí báyìí pé kán bá mi sọ fún wọn. Ọmọ kẹrin tó ní bẹ lọ́dọ̀, ọmọ kan tó ní bẹ lọ́dọ̀ wọn, kò lè kò gbé nǹkan lórí ọmọ yẹn o. Tí náà ní sọ ọmọ yẹn lọ school, ọmọ yẹn ń bẹ lọ́dọ̀ mi báyìí o, torí àdúgbò lọmọ yẹn ti ń lọ sí school. Owó last time kì í san tán, tí táàmù yìí kò tí ì san, kì í san kankan bẹ́ẹ̀. Tọmọ yẹn ní òǹdé school, wọn lè ń padà ọ̀dọ̀ mi lọmọ yẹn wákà tó sí ọdún. Àárọ̀ ọjọ́ ọdún lọmọ ń kó lọ́dọ̀ mi pé òun lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ọmọ yẹn tó padà wà lálẹ́ ẹjọ́ ọdún padà. Ọmọ yẹn ń bẹ́ ladies. Mo tún fọmọ yẹn lówó mọ́tò torí school kò tó máa lọ. Ọmọ yẹn tún lọ níjẹta, ọmọ tún padà wálé níjẹta. Àwọn ọmọ ti dó ní wọn jẹ́ kó ń dúró ní school, òun ò sì lè máa ròdò káàkiri.
Ta ni ń gbé With God Estate lẹ́lẹ́bù?
With God.
Ẹ̀yin lẹ́ ń gbé bẹ̀?
Ẹlẹ́bù, ẹlẹ́bù kọ́ ló kọ́lé sí o, Ìdíròkò ni.
Ok. Ta ló ń jẹ́ Rahim?
Abdulrahim. Ọmọ ẹlẹ́yà nù.
Ọmọlẹ́ Abdulrahim yẹn gangan ló yọ ló sá ládàá?
Bẹ́ẹ̀ni, Abdulrahim ni ọmọ ẹlẹ́yà ni.
Ok.
Ọmọ ẹlẹ́yà ni.
Ẹ tẹ̀síwájú.
So bí asájì ń bá a lọ ní sọ pé èmi ni mò ń finance àwọn ọmọ mi, mi ò dẹ̀ pè é. Ọmọ yẹn ń bẹ lọ́dọ̀ mi tó ní bẹ ọ̀kan ṣoṣo tí ń bẹ lọ́dọ̀ òun. Ọmọ yìí, last year lọmọ ìdọ́dọ̀ mi padà tó sá wá sọ́dọ̀ mi, torí ńgbà tó sá wá gan kò ṣeé rí. Nígbà tó sá wá last year, ńlọ sá wá lómi December last year.
Níbo lẹ́yìn tí wọ́n á rówó sponsor àwọn ọmọ yẹn?
Mo ń ṣiṣẹ́ ni, mi ì sọ̀lẹ̀.
Iṣẹ́ wo ló kù tẹ̀ ń ṣe báyìí?
Mo máa ń travel. Ọ̀rọ̀ yẹn mo ti ń tajà báyìí. Mo máa ń travel ni, mo máa ń kiri pààrọ̀ ni.
Ẹ̀ ń ṣe pààrọ̀?
Bẹ́ẹ̀ ni. Tí n bá ti kiri pààrọ̀, tí n bá ti lọ bí Ìjẹ̀bú nǹkan kan, aṣọ, àwọn aṣọ àlòkù tí n bá ti gbàbọ̀ ni mò ń tà tí mo fi finance àwọn ọmọ mi.
Ẹ gbà sọ àlòkù, ẹ fún wọn ní báàfù?
Bẹ́ẹ̀ ni.
Kankan.
Bẹ́ẹ̀ ni. Ní last week tá a dẹ̀ wá ní ọmọ lan first born rẹ, ọmọ yẹn ètò àwọn èso ọ̀rẹ́ àwọn ìyá ń sọ wípé àwọn kọ́ làwọn bí Sẹ̀límù, ó náà sọ pé ọmọ àlè ní Sẹ̀límù o, tó náà ń sọ bẹ́ẹ̀ ní last week táwọn níjọ́ Wednesday tá a wá síbí báyìí.
Ẹ ti rí Ẹ ti rí àwọn orin tí Màláìka fi kì wọ́n rí?
Ìta gbangba báyìí ti ń ké.
Tí wọ́n bá náwó fún Màláìka, wọ́n máa ń kí wọ́n.
Wọ́n lọ, wọ́n máa ń lọ síbẹ̀. Fọ́tò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi tán jọ máa ń yà.
Bó ló ṣe máa ń kí wọ́n?
Mo bá ṣe máa ń kí o, ó lóun ní kí ànábì tí Màláíkà máa ń kí. Fọ́tò rẹ̀ sì ń bẹ lọ́wọ́ tèmi, fọ́tò Ẹ̀ ń yo tí bá ń lọ Genesis, wọ́n jọ ń lọ ni.
Ìkẹ́ ànábì. Sẹ́yìn ní lóòótọ́?
Ní kí Màláíkà kan ní jẹ́ kí ànábì ọyọ́ oko ẹ̀ lóní tó fi sọ léṣe búrẹ́dì rẹ̀, ọ̀yá oko ẹ̀ lóní.
Kí ànábì, ah, ọmọ máa fẹ́ kìkẹ́ sẹ́yìn ní kí ànábì lóòótọ́.
Sàká ni sàká.
Sàká.
Sàká báyìí jẹ́ ìrìn.
Sá ẹ lè sọ̀rọ̀ bọ̀, èmi ló kù tí mo fẹ́ máa bí yín léèrè báyìí.
Ẹ ok, ẹ ó wáyé kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó sọ.
Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ̀rọ̀ kó tó sọ.
Ẹ mo á lè tọ̀mọ́lẹ̀ lórí pọ́ bá mi jẹ́ pé mo bọ́mọ kan láṣepọ̀ ẹ̀jẹ̀.
Náà no, pé ó nígbà tẹ ẹ dé pé ẹ̀yin fúnra yín lẹ sọ pé ẹ ẹ jálẹ̀kùn nínú ìṣẹ̀lẹ̀, ẹ sọ, ẹ sọ.
Ẹ pé ọmọ bọ́mọ kan sún ta ọ. Ẹ ti pa.
Mo ti tàn án.
Ok, Ọlọ́run níjọ́ bàjẹ́. Nípa pé èmi kọ́ ni ẹ Màláíkà ń kí, gbogbo ayé ló mọ̀ pé fans Màláíkà mo jẹ́. Mo dẹ̀ ti ń bá Màláíkà bọ̀ before kí n tó fẹ́ ni pé mo ti ń follow Aláàjì bọ̀. Ọlọ́run mọ́ bá wa ló kọjá ìmọ̀ mímọ́ onígbé wa. Tẹ bá dé side fọkọ̀, tẹ bá béèrè mi, kò sẹ́ni tó mọ̀ pé fans Màláíkà mo jẹ́. Ó mọ̀ before kí n tó fẹ́. Tó bá wọnú ilé mi, yóò bá picture mi àtàlájì ń bẹ̀. Ẹ̀yìn ìdẹ̀ torí pé bí akóbò ń lọ sí party Màláíkà kí n wá lọ mọ́ náwó ń bẹ̀, no, mi ò pọn mi sólò sínú òkun. Aláàjì Màláíkà, Ọlọ́run ti dá lóhùn kó lọ́mọ bá dáadáa rẹ̀ jẹ́.
Àmín.
You understand? Ẹ nínú orin Aláàjì ní Ọlọ́run máa sọ mi, máa sọ mi, mo ti di fọlọ́run sọ. Ọlọ́run máa sọ mi, máa sọ mi, mo ti di fọlọ́run sọ. Lọ́wọ́ aláròká ọmọ Ádámọ̀ àbántó dáa jẹ́, lọ́wọ́ alábòsí ọmọ Ádámọ̀ àbántó dáa jẹ́. Ìbálòpọ̀ jẹ́ ní Aláàjì. Nígbà tí èsì pé mo ya wèrè, màá wá gbé petrol lọ sílé àná mi, màá lọ́gbọ̀n mo fẹ́ lọ sùn bẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ló mẹjọ́ dá mi ní bá sọ nǹkan kan. Àdàbí tí ń bá mójútó àwọn ọmọ mi, àdàbí tí máa sọ pé kí yọ̀ ọ́ jí ọ, Ọlọ́run ó dá láàrin mi àti ẹ.
Ẹ mo fẹ́ béèrè o.
Ọlọ́run ó dá láàrin mi àti ẹ.
Ṣe rí issue petrol?
Bẹ́ẹ̀ ni sà.
Àti iṣu àdá.
Bẹ́ẹ̀ ni sà, nípa tàdá náà ṣàlàyé nígbà tí èsì pé mo ya wèrè, inú mi dùn pé nígbà tí àwọn ọmọ yẹn ya àdá ní tó ṣẹlẹ̀ pẹ̀lú máà tó ń sọ yìí, wọ́n lọ sílé ológun, wọn àti máa ẹlẹ́yà yẹn tí n bá ti parọ́ mọ́ wọn, ìjà àbọ̀ ara wọn kó fìyà jẹ mí. Ó wá di ní ọjọ́ náà, mo wá wọnú ilé mi, mo wá fẹ́ bá èyí nípa fọ́ọ̀mù mi mú aṣọ kí n bá má sọ báyìí, nínú aṣọ wíwọ̀ rẹ̀ ògùn ẹ̀ kàn dá lẹ́lẹ̀ ni. Ìyá sílẹ̀mọ̀ ta ló lóògùn yìí? Ó lóun ọmọ bó ṣe jẹ́. Mo wá nígbà tó kó ọmọ tó sì jẹ́, mo wá ń sọ ní rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn pé òun bá ìyá àbọ̀rí mẹ́lẹ́ yẹn rìn pọ̀. Mo dẹ̀ rúmà yẹn pẹ̀lú bó ṣe ń láìfù pẹ̀lú ọkọ ẹ̀ pé ọkọ ẹ̀ ti dira dáadáa, ọkọ ẹ̀ máa ń kó cement ládùúgbò wa, ó ti dira dáradára. Mo wá lọ bá ó mà yẹn lẹ́yìn, mo ní mọ́mí Ibrahim, ẹ káàárọ̀, pé dáàdì Sálímù, kí ló ṣẹlẹ̀? Mo lọ́jà mi ò lọ bí mo ṣe fẹ́, ẹ jọ níbo lẹ mọ̀? Ó máa yẹ sàmì lọ sọ́dọ̀ bàbá kan ní pópó èèyàn bàbá yẹn. Nígbà tí mo dọ́dọ̀ bàbá yẹn, èmi àtọ̀rẹ́ mi kan lájọ lọ, ọ̀rẹ́ mi yẹn wà àjọ lọ sọ́dọ̀ mọ́mí nígbà tí a lọ bẹ̀ wọ́n, nígbà tó mo gbé petrol wa, èmi àtọ̀rẹ́ mi lájọ lọ. Nígbà tá a fọ̀rọ̀ bàbá yẹn ṣe, bàbá yẹn láti sọ fún wa pé ẹlẹ́yà wọ́n mú obìnrin pẹ́lẹ́ńgẹ́ kan wá, ó lóun fẹ́ kọ́kọ́ àwọn nípa wo ṣé àwọn ní kó má kọ ọkọ. Bàbá yẹn wá fẹ́ máa jábọ́ fún wa, bàbá yẹn wá rí pàrọ̀ kọ́ọ̀dù tí n bá tú ẹni yẹn olùmọ̀.
Ẹ kí ni ẹ bá bàbá yẹn sọ tó fi jẹ́ pé gbàtẹ́ débẹ̀ ọ̀dọ̀ ọ̀rọ̀ ìyàwó yín ló ń sọ?
Ẹ àbábá yẹn sọ pé ìyá Ibrahim send mi sí yín, ó ní pé ká wá ṣe nǹkan tajà lọ́dọ̀ yín. Ó wá ló wá sọ́dọ̀ òun lánàá wípé wọn àti ẹlẹ́yà, wípé wọn jọ wá ẹlẹ́yà kì í pò pupa ó rí pẹ́lẹ́ńgẹ́, wípé wọ́n á ṣoògùn. Bàbá yẹn wá fẹ́ mọ tú àṣírí ọ̀rọ̀ yẹn fún wa. Nígbà tá bàbá yẹn sọ̀rọ̀, bàbá yẹn ò láǹfààní láti sọ̀rọ̀ fún wa. Bàbá wa sọ fún mi pé.
Irú ẹ̀há wo lẹ̀ há ìyàwó yín? Kò lo glove?
Ó lo gbogbo, lo glove, kò sí júlẹ̀rì láyé.
Báwo ni bàbá ṣe á mọ̀ pé pupa?
Ẹ ẹsẹ̀ rẹ̀ ó pupa. Ẹ bàbá yẹn mọ̀ pẹ̀sẹ̀ rẹ̀, ẹsẹ̀ rẹ̀ náà lẹ̀ lọ́jọ́ yẹn. Wàláì, bàbá yẹn sọ fún wa nìyẹn. Bàbá yẹn dún fún wa tó di kọ́. Nígbà tó wá yá, mo wá lọ síbẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn, alọ ó wà nílé mọ́mí rẹ̀ ńgbà yẹn. Ìgbà yẹn ló kó lọ, ó pòun fẹ́ kọ̀kọ́ sílẹ̀. Nígbà tá lọ́dọ̀ mọ́mí wọn, ó kàn jáde láti lé ní bọ́lọ̀ ṣe di wàhálà nù. Ọ̀rẹ́ ṣáà di wàhálà tó yẹ kó mọ̀ pariwo pé gbogbo ẹ̀dùn ọkàn mi. Mo sọ fáwọn ará àdúgbò, àwọn ará àdúgbò yẹn rí effort mi, ẹ lè lọ síbẹ̀.
Ẹ ṣé nílé mọ́mí?
Nílé mọ́mí ẹ̀. Wọ́n ṣáà bẹ́ẹ̀tì mi, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n pe àbúrò mọ́mí dádì ẹ̀, ẹ̀tẹ́ ní kí n má dárúkọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n bá wa settle. Before kó tó wá lọ, ó ti kó àwọn ọmọ padà sílé ní nọ́mbà 3 tó máa lọ. Wọ́n á lọ bá woman yẹn pé kí ló dé tẹ́ ẹ fẹ́ bá mi láyé jẹ́ ni ọmọ márùn-ún. Woman yẹn ṣáà gbádà jáde, ó ṣáà lé mi lọ. Wọ́n á lọ bá kan nínú ọmọ iṣẹ́ yín, yóò ti máa yé báyẹn sà, wọ́n iṣẹ́ ní challenge, wọ́n ṣe fóònù ẹ kò ti yẹ yín tẹ́ bá rẹ̀ ní dárúkọ ẹ̀, mo lè dárúkọ ẹ̀.
Ẹ má sọ̀rọ̀.
Mo á lọ bẹ́ẹ̀ ni ó ń tó fóònù ṣe ń challenge, ẹ̀gbẹ́ lèmi gangan la jọ ń gbé. Mo ṣe wá lọ bá, mo bá ní kó gbà mí.
Ìdí ìrókò lẹ̀ ń gbé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Kò ń ṣe ẹlẹ́bù.
Ìdí ìrókò ni ẹ ó ní àpẹẹrẹ lẹ́bù ọ̀dọ́ wa súnmọ́ra wọn lórí Bẹ́ẹ̀ ni.
Ìdí ìrókò lẹ̀ ń gbé.
Ṣé wàá rí Kẹ́hìndé, ó ṣáà tẹ̀lé mi lẹ́yìn àjọpọ̀ kadà rẹ̀ lọ.
Ó ṣàfihàn sí ọkọ ọmọ dákọ èèyàn, ó tún padà dákọ Kẹ́hìndé.
Ẹ má bínú alájì. Ṣé wàá rí ẹni yẹn bí mo ṣe wá sọ fún, ó ṣáà tẹ̀lé mi lọ, ṣéjú rẹ̀ ló fi yọ àdá tọmọ yẹn fi ń lé mi káàkiri. Ó ní kí n má dùn, kí n má sáré lọ. Àpádà lára mi alájì, mi ṣe tout. Tẹ bá ti rápá lára mi, ajẹ́kò tọ̀nà sami ládàánù. Gbogbo tí síláàtà lọ ni gbogbo tí ń pa. Ẹ wá wọ ara mi, tẹ bá ti bá pa lára mi, tẹ bá ti ṣí àjẹsí àkóso ní ti pé ọmọ yẹn sami ládàá. Ẹ wá wọ ara mi, tẹ bá ti bá pa ń bẹ, tẹ bá ti bá pa ń bẹ, gbogbo táwọn wì ní ẹran mi lọ. Àkóso lára mi ṣe tout. Èmi ní mi ìdó fọmọ yẹn nígbà tó yọ àdá, Kẹ́hìndé gẹ́ló ní kí n máa sá lọ.
Kí ni síbẹ̀ tí kọ́kọ́ lọ tẹ́lẹ̀ kí Kẹ́hìndé tó Kẹ́hìn àti Kẹ́hìndé tó
Ẹ ìgbà tẹ èmi lọ sọ́dọ̀ woman yẹn, bí mi ṣe kó lọ́dọ̀ rẹ̀ wájú ọ̀run tẹ́mi lọ síbẹ̀.
Kí lẹ lọ ṣe lákòókò?
Alákọ̀ọ́ tí mo lọ, bóyá bẹ́ẹ̀ làwọn ọmọ wà, mi ì ráwọn ọmọ mi lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n torí tí ó máa ń sun ibẹ̀ dáadáa nígbà táwọn kọjá, ibẹ̀ ló máa ń sùn.
Ẹ dẹ̀ ti bàjá pé òun mú ìyàwó yín jáde.
Ẹjọ́ tí mo lọ sọ́dọ̀ bàbá yẹn náà ni mo lọ pariwo lé lórí pé kí ló dé tẹ̀ mọ́ ọkọ mi lọ lóògùn tẹ̀ ń ṣoògùn.
Kí lẹ bá Kí lẹ lọ ṣe nílé ìyàwó ìyàwó?
Ṣe lọ́dọ̀ woman yẹn, àwọn ọmọ yẹn mò ń wá wọn káàkiri lẹ́yìn.
Ẹ ní right láti lọ pariwo lé lórí nílé ọkọ tiẹ̀, ìyàwó yín lẹ́ bá wí.
Ẹ sà, ṣe rí before sà, níjọ́ tí ó yóò sún lé ọ̀dọ̀ woman yẹn lọ́wọ́ àti woman yẹn ń ṣe party, ṣùgbọ́n woman yẹn táìmù yẹn mi bá fa kankan bẹ́ẹ̀. Mo wá lọ sọ́dọ̀ máàmù mosque àdúgbò wọn, ó pé ẹgbẹ́ bá mi wọ́ọ̀nù ìyá lágbájá, mi ìfẹ́ kún àti lágbájá jọ ṣe mọ́.
It's alright. Ẹnìkan náà confirm petrol bí lórí comment wa, lẹ́nìkan tí kọ́kọ́ sọ pé kí ìyá ètò òròjọ́ débẹ̀.
Mi ò confirm nígbà tó wà níta.
Ẹni ẹ gbé petrol pé ẹ fẹ́ sun yìí, ẹ fẹ́ dà ẹ lọ, ẹ fẹ́ dà léèyàn kan lórí pé you want to burn another another man's wife.
Nígbà tó nígbà Alhaji, ẹ tó bá sọ bẹ́ẹ̀ kó jáde síta. Nígbà tó wà níta, tá a jókòó síta, wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ tí ń rojọ́ fún wọn níta, tí ń rojọ́ petrol fún wọn. Ẹ̀gbẹ́ ẹ̀ ni mo wà, mo wà níta, ó ń rojọ́ petrol bí nǹkan ṣe rìn, wọ́n ti bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ tán kíkọ́dọ̀ ẹ̀ sílẹ̀ níta.
Ṣé níbí?
Níbí báyìí ní ẹjọ́.
Àbí bí iná ti sọ kínní yẹn?
Níbí báyìí ní nǹkan yẹn sà, ó ti rojọ́ Alhaji. Ẹjọ́ ẹ tí wọ́n bá ti rojọ́, tí wọ́n bá ti rojọ́ kẹ́rì kọ́ọ̀dù ẹ̀ kẹ́kẹ́ mi àrẹ̀ kó náà fi àjẹ mi. Èmi bẹ́ẹ̀ fẹ́ bí wọ́n pè mí níta ni Ṣọmọ àlè Ìbàdàn, wàláì wọ́n ti record gbogbo tó ẹ tó bá sọ pé mo sẹ́ gbé pé petrol wà, kẹ́ni ẹ jẹ́rìí síta kó wá jẹ́rìí pé mo bú akájọ kẹjọ ṣó wá sí kóòtù. Wọ́n ti gbé ọ̀lọ́wọ́ níwájú ta, mo wà níwájú wọn.
Investigator, mo lè dákọ̀ àdúgbò tó pé petrol wà.
Ẹ dákọ̀.
Ṣé kí n dárúkọ àdúgbò yẹn?
Wọ́n ti gbé gbogbo ọ̀lọ́wọ́ níwájú ta o.
Ṣé kí n dárúkọ àdúgbò yẹn?
Wọ́n ti gbé gbogbo ọ̀lọ́wọ́ níwájú ta, gbogbo tó wà, wọ́n ti gbé níwájú ta lọ́wọ́ ẹ̀.
Ṣé mo lè dárúkọ àdúgbò yẹn sà?
Gbogbo tó sọ, wọ́n ti gbé níwájú ta lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹjọ́ tó ẹ̀ṣẹ̀ náà gbé báyìí tún gbogbo ẹ̀, mo rí bó ṣe ń rope mi, mo rí bẹ́ẹ̀ plain plain báyìí, mi ìfẹ́ lọ bẹ́ẹ̀ nìyẹn ni. Ṣètò máa làjì ẹ̀ tó bá sọ pé mo gbé petrol jáde tó witness pé mo dispatch òun àbí ibi tí mo lọ káyì gbọdọ̀ jáde kó wá jẹ́ ìlú mi lágídí mo rẹ́jà làjì. Ẹjọ́ tó ní tọ́lọ́ba, wọ́n ti kọ́ gbogbo yẹn ta, wọ́n record ohun ẹ̀, wọ́n fídíò rẹ̀ níwájú ta, wọ́n dẹ́ gbé ẹ̀ system síwájú ta. Lẹ́yìn náà ni tí wọ́n bá ti dé kọ́lọ́ fi àjẹ mi, kọ́lọ́ pa mí sépè sí.
Interview tán láwọn fẹ́ ṣe, Aláàjì, tán bá record interview tán ṣe fún wa.
Ẹ tó bá sọ pé mo gbé petrol
Tán gbé wá tí n bá dákọ̀ sí gbé petrol níbẹ̀.
Ẹ tó bá sọ bẹ́ẹ̀.
Interview tán máa ń ṣe fún yàn, tán ṣe fún wa.
Ẹ jẹ́ ká jáde síta, kó jáde kó máa bọ̀.
Ah.
Ẹjọ́ nítorí tọ́lá Aláàjì, kó má bá mi lórúkọ jẹ́, mo ń bọ́ tẹ́ torúkọ mi láti gbà láti ẹjọ́.
Aláàjì, Aláàjì, ó lóun ò pè mí sépè mí sí, mo lè mú proof ẹ̀ wá.
Ẹjọ́.
Aláàjì, ṣé mo lè mú proof pé bó ṣe ń ṣépè, bó ṣe pè mí?
Pé mi ò tọ́jú ọmọ orí, mi ò tọ́jú ọmọ.
Ṣé àpọ́tọ́ pé òun ò pè mí, òun ò ṣe pé mo lè mọ lábí mọ́ wò lásán òun ò ṣe pé, ṣé mo lè mú proof ẹ̀ wá, Aláàjì? Ó wà lọ́wọ́ mi ń bíbà yìí o.
Owó adé ní ìsọ ní kí n máa bọ́ tí mo lẹ́yìn oṣù 3 tó ti kó gbogbo property mi lọ, ó ti kó gbogbo owó mi lọ, ó ti kó ilẹ̀ mi lọ, ó ti kó gbogbo ẹrù mi lọ. Mo ní kankan lórí tax mo sùn sí after 3 years.
Sọ̀rọ̀.
Kí ló fẹ́ kí n ṣe after 3 years? Ìyá mi ò bẹ ṣọ̀tá ẹ̀ kàn ní mi láì threat life mi. Ọmọ mi wà lọ́dún ẹ, property mi wà lọ́dún ẹ, property mi wà lọ́wọ́ ẹ. Mi ò bá yín pariwo, mo ṣe ń ṣe sùúrù, mo ṣe sùúrù tó lọ́wọ́ ọmọ mi pé kí n má gbọ́kọ̀ àmì jẹ́, kí n má kí n protect orúkọ àwọn ọmọ mi. Ah, kò dáná. After 3 years, wọ́n wá dé ní wọ́n wá sí ìbàbí kí n mọ oúnjẹ ọmọ wá.
Èmi ní kò mú oúnjẹ wọn tó ọba pẹ́ mi kọ́ ọmọ fún mi lépè ní mi ò kọ́ fún àwọn ọmọ gidi.
Àwọn àwọn
Fún Aláàjì, wọn ní proof tó fi lẹ kó fi pè mí tí fi máa ń ṣépè fún mi. Ibi travel ni mo wà, mo ti fẹ́ fóònù tí mo rẹ̀ ṣe rí ní kọ́ rẹ̀ ti wọlé mọ̀ pé òní.
Bàbá kó ṣépè fún mi jẹ́ kí mo fẹ́ padà.
Aláàjì, ẹ̀ wá gbọ́ tí ẹ bá gbọ́ bí mo ṣe ṣépè tí mo rí kọ́jú ẹ̀fẹ́ tó ní báyìí náà ni mo mọ̀ pé nírọ̀ ni ẹ̀ o lè parọ́ mọ́ yẹn kí sẹ́yìn ọ̀tá.
After 3 years, oṣù adé ní sí pé kí n máa mọ tọ́jú ọmọ, kí n máa sanwó school ọmọ.
Kò lè tọ́jú ọmọ.
Àbí tó sọ fáwọn èèyàn kan níwájú tani ẹ tó fi pè mí.
Ọ̀dà. Aláàjì, ẹ jẹ́ mú proof ẹ̀ wá o.
After 3 years.
Ọmọ yín àkọ́bí, ọmọ ọdún mélòó ni o?
20 years ni.
Ìkejì ńkọ́?
18 years, sir.
18 years.
Ìkẹta ńkọ́?
16.
Ìkẹrin ńkọ́?
14.
Ìkarùn ńkọ́?
10 years.
Ṣé ẹ lẹ́ẹ̀ṣẹ̀ pè fún?
Alhaji, mi sọ, mo ṣàlàyé fún yín pé mo ṣe pé nígbà tí mo pè é, mo ṣàlàyé fún, mo sọ fún yín pé mo ṣe pé òun pé nígbà tí mo pè é wípé
Alhaji, ṣe kí n play rẹ̀ kẹ́ gbọ́.
Alhaji, mo sọ fún yín nígbà tí mo pè é, mo lákàjì nǹkan oníkí mo bẹ̀rẹ̀ pé àkópẹ́ abímọ mọ́ wò ní mi ilé mi la bímọ wò.
Ẹ wà, wọ́n gbọ́n bí tí n bá dá pariwo mọ́ wò.
Wà wà láìsí mọ́ làṣà wà nígbà pé mo ya wèrè kí mo ò sẹ̀mí.
Ah.
Alhaji, mo rí ẹ lọ́rọ̀ yẹn.
Ṣé rí Smartphone tí mò ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, smartphone yẹn ti sọnù níbẹ̀ nínú ìkọ́ni rẹ̀ tibẹ̀ lájọ tó yẹ tibẹ̀ láti bẹ̀rù kẹta ló ti máa ń ṣe é pè.
Mo rí ẹ lọ́rọ̀ yẹn, ṣí mi lọ́rọ̀ yẹn. Tí máa ṣe pé láti gẹ̀ta èpè ọ̀jẹ̀ tèmi tùbọ̀ tó wọ́n bá Ọlọ́ọ̀bá nu.
Kò sí inú èpè. Jẹ́ kí n play rẹ̀, Alhaji. Ẹ jọ̀ọ́.
Tí mo fẹ́ pè é fún.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play rẹ̀.
Ẹ bá bẹ́ẹ̀ pè lọ́rọ̀ yẹn.
Gbogbo ṣe pátápátá irọ́ ni,
Ṣé mo rí àbí mi lọ́rọ̀ yẹn? Mo rí lọ́rọ̀ yẹn, gbogbo ayé mo sọ fún mi ò wá bẹ́ẹ̀, mo ò fẹ́.
Ò lè wá bá mi, ó sì wá bá mi.
Ètò mi láre òwú mi mọ́, mo máa ẹ̀ka pé mi lájọ tó kọ́ lọ́wọ́ after 3 years. Ẹ bẹ́ẹ̀ pé lọ́rọ̀ yẹn tí mo rí, ṣé mo wá bá mo ra gbẹ̀gbẹ́ kọjá nítorí mo mòfin.
It's alright, ẹ máa gbọ́ sà.
Yes sir, amòfin rẹ̀ ní lùfin.
Ẹ sọ pé ẹ ṣépè o.
Sir, mo sọ, wàhálà, mo sọ mílẹ̀ kan pé mo ṣe pé.
No, ẹ máa gbọ́, mo mọ tẹ́ ẹ sọ.
Yes, sir. Ẹ máa gbọ́ Yes sir, ọlọ́jẹ́ pẹ́.
Ẹ gbọ́ èmi náà. Ẹ nígbà tó pè yín ní abímọ mọ́ wò.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ wá sọ pé orí ẹ ti burú.
Bẹ́ẹ̀ ni, ẹ ọdẹ mo rẹ̀ kọ́ọ̀tù fún un torí mo mọ̀ kó máa ń rí mo mọ̀.
Tí n bá wá gbọ́ nǹkan míì tó yàtọ̀ sí orí ẹ ti burú, sẹ́mọ̀ pé ẹ ti parọ́?
Bẹ́ẹ̀ni, ẹ sà, Ah, mo sọ pé mo pè kúrì ẹ burú.
Tọ́lá ẹ sọ pé ẹ ṣépè. Ẹ sọ bẹ́ẹ̀.
Ọ̀tán. Ṣẹ́rí moment Alájì ẹ, moment yẹn mi ì pè rí, wàláì mi ì pè rí, torí pé nígbà mo mọ̀ kó ti ṣíjú lẹ̀, nǹkan kò lè dà wá papọ̀ mọ́. Ọmọ ní kọ́lọ́n bá wà ká jèrè ọmọ ṣùtì máa ẹ mo ti lọ́rọ̀ yẹn ní 2024. Wàláì mo gbẹ́ kọjá nítorí mo mòfin tó bá tó tẹ̀ bá ṣubú lulẹ̀, ọrùn mi ló wà náà, mo tẹ̀ra kọrí sí bakery mi.
It's alright.
Ẹ̀ka pé tí mo rí nù.
Máa woman yìí ló mú ẹjọ́ yín wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti kọra yín lẹ̀ fún ọdún 5.
3 sà.
Ọdún 3 lẹ́yìn ọmọ 5.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dẹ̀ lóun ò tí ì lọ́kọ. Sẹ́yìn tí níyàwó mi.
Alhaji, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, iléeṣẹ́ yóò ní gbóná. Ṣe ti máa ń mọ ibà pé mo níyàwó, irọ́ ni. Mo ń gbà lérò ẹ̀yìn tí níyàwó, ṣùgbọ́n a lè fẹ́ra mọ́. Òun náà mọ̀ pé a lè fẹ́ra mọ́ torí pé in choice mi tí mo wá fẹ́ yàwó ní ìsìn báyìí, mo pè é, mo ṣàlàyé fún Àyọ̀ká, mọ́ bọ́ra alẹ̀ Jọ.
It's alright.
Wípé ẹ̀ alẹ́ mi náà padà fẹ́.
It's alright. It's alright.
Choice mi ni mi lè fẹ́ tó ṣe alẹ́.
It's alright. It's alright. It's alright.
Mi lè fẹ́ padà wọn sá, Ọlọ́run jẹ́ pẹ́
It's alright. Mi tiẹ̀ ní sẹ́ máa fẹ́ abẹ́ ẹ̀ lè fẹ́.
Yes, sir.
Tẹ́ bá fẹ́ fẹ́ padà,
Bẹ́ẹ̀ ni sà.
Mi ní fẹ́ advice ẹ̀ kò fẹ́ yín padà.
Yes sir.
Mo rí bíi pé kò safe lọ́wọ́ yín. Mo rí temperament yín, mo rí ẹ ṣe handle kínní yẹn. Mo ní fear nígbà tí mo fira mi sípò ẹ̀ pé so máa safe sir tí n bá ní kó fẹ́ yín padà, kò lè safe. Tẹ̀blígì ní àbí alùsùnà abẹ́kan jẹ́ mùsùlùmí tẹ́ like súnà?
Mùsùlùmí ni, mo like súnà nítorí tọ́lọ́run àtànàbí rẹ̀.
Ẹ ṣe wá like Ọlọ́run tó yìí àti súnà rẹ̀, kí lè bá débi bàbá Ìjẹ̀bú?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ̀ẹ́n ta bàbá Ìjẹ̀bú alájì, ẹ̀ẹ́n ta owó bí mo ṣe ná kébí tí mi ṣiṣẹ́ alájì tí mi ṣiṣẹ́ yìí, ẹ̀ẹ́n lè yá ₦5 owó èlé. Bí mo ṣe wà, mo broke to the core, ẹ̀ẹ́n lè yá owó èlé láyé mi. Bàbá Ìjẹ̀bú bí báwo ṣé mo gbé jẹ́ǹtì lẹ̀ ni? Bàbá Ìjẹ̀bú bí báwo nítorí tọ́lọ́run ọba.
Kí ló dé tó parọ́ mọ́kọ rẹ̀ kó ta?
Bàbá Ìjẹ̀bú bí báwo?
Bàbá Ìjẹ̀bú lọ́ta.
Sùúrù, ní sùúrù, jẹ́ kó náà sọ tiẹ̀.
Bàbá Ìjẹ̀bú lọ́ta.
Alájì.
Bàbá Ìjẹ̀bú lọ́ta.
Ní sùúrù tó náà sọ tiẹ̀.
Alájì, 2009, bàbá Ìjẹ̀bú lọ́ta. Bàbá Ìjẹ̀bú tó jẹ yẹn, kódà ó ní gbogbo ìwé rẹ̀ tẹ́pọ̀ àwọn yẹn wọ́n máa ń ta lọ́dọ̀ rẹ̀ tọmọkùnrin tí n bá parọ́ mẹ́sàn-án rẹ̀ kọ́ mọ́ fìyà jẹ mí.
Tí n bá ta bàbá Ìjẹ̀bú, èmi nu wọnú Ọlọ́run.
Ahin.
Ṣé n bá mo ti màláìka ní ìsìnbáyìí, mo declare owó èlé wàhálà.
Bàbá Ìjẹ̀bú ni Alájì.
Ṣé mo ṣe wà nísìnyí, ilẹ̀ mi Ilẹ̀ mi àti ilé mi mo fẹ́ tà báyìí tí mo fi bẹ̀rẹ̀ ṣe padà, torí kò sí nǹkan kan lọ́wọ́ mi.
Ọ̀tọ̀ bàbá Ìjẹ̀bú.
Ilé mi àti ilẹ̀ mi ni mo, ilẹ̀ mi gan mo fẹ́ tà báyìí pé kí n.
Irú obìnrin wo nìyàwó yìí láti bẹ́ẹ̀ kó lọ sílé àwọn òbí ẹ̀ fọdún 2?
Sá.
Irú obìnrin wo ni?
Ṣé tó fi bá mi kó lọ sílé àwọn òbí mi? Ah, obìnrin dáadáa ní moment yẹn.
Moment wo ló cease from being a good wife?
Ẹ táìmì ó dáa gan, táìmì gbàtà padà kò dé tó bẹ̀rẹ̀ sí yin àwọn ọ̀rẹ́ ní gbogbo nǹkan yẹn bẹ̀rẹ̀ sí change nulẹ̀. Nípa owó oúnjẹ, mi ṣíkọ̀ kí n máa sùn nulẹ̀, mo dẹ̀ ń fún lóúnjẹ every day. Mi dẹ̀ níyàwó kọ́ náà àbí gbangba rí.
Tí gbogbo ohun tó sọ ìṣerọ́ ló pa mọ́.
Wàláì sùnmọ́ làṣìláwà.
Aláàjì.
Ẹ béèrè lọ́mọ Nàìjíríà kan mọ́ wọ́n mọ̀ mí.
Ó lóun ìgbà kan mọ̀ sùn lé ní iṣẹ́ láti ní ṣe ń lè ṣe búrẹ́dì o.
Jọ̀mọ́ bọ̀. Aláàjì.
Kì í wọ́n ní
Ẹ jẹ́ ká pè mí, ṣé ń gbọ́? Ẹ jẹ́ ká pè mí, ẹ jẹ́ ká pè mí tó bá rí pé mo tẹ bàbá Ìjẹ̀bú rí, ṣé ń gbọ́ mi Aláàjì?
Mi ìfẹ́ máa fọwọ́ ẹjọ́ ni o.
Nípa tóbìnrin dẹ̀ rèé, mi ò bẹ ṣàdéhùn pọ̀ nìkan oṣù màá fẹ́, mi ò bẹ ṣàdéhùn rárá rárá tọ̀, mi ò dẹ̀ bá mo fóbìnrin kan rí tí mo ṣìnàwó rí àbò kámi má bí obìnrin kan rí.
Obìnrin ẹ.
Ó fẹ́ yàwó tó ṣe ó ṣe ó ṣènáwó fóbìnrin.
Ẹ.
Ẹwà irú àwọn tó sọ ní ìsìn ló ń jẹ́ kémi sọ̀rọ̀ torí nǹkan mi lọ́lọ́ ta tó fi ṣe Freedom Valley. Tí n bá parọ́ mẹ́sàn-án àdàkọ́ mọ́ fìyà jẹ mí. Òun ló tún wù yẹn, mo ti gbàgbé gan.
Kí ló tó ní kí ọkọ rẹ mọ̀ pẹran fún ẹran ọdún fún bàbá rẹ̀?
Ẹ̀sẹ̀ mi ní kọ́ mọ̀ pẹ̀lú ọdún bàbá rẹ̀. Ní ọdún tí ó ní mo ní kọ́ mọ̀ pẹ̀lú ọdún bàbá rẹ̀, ó ti rẹ ẹran ọdún lọ síbẹ̀. Tí n bá parọ́ kọ́lọ́ mú mi. Ó ti rẹ ẹran ọdún, ó ti lọ pa síbẹ̀, kò ra sọ fáwọn ọmọ nù lé o, kò dẹ̀ ra fẹ́mi náà. Mo dẹ̀ tiraka, mo ra sọdún fáwọn ọmọ mi. Láàárọ̀ ọjọ́ tá à ń lọ sọdún ní òjì, mo ti ṣe sínú kúlà. Tí n bá parọ́ kọ́lọ́ mú mi. Mo ti ṣe sínú kúlà pé tá a bá ti débi àlọ́ dẹ́yìn sí lọ́hùn ni. Mo dẹ̀ ó dẹ̀ dé olóò ti yá o ti mú mi kíláàdì. Mo ní ẹ bá ń kó, mo fẹ́ sáré lọ gbaṣọ àwọn ọmọ mi ní ilé tọ́lọ̀. Oníwò lówó nǹkan lọ́tọ̀ fi lè gbaṣọ. Mo dẹ̀ ti gbaṣọ yẹn, mo kíìpù ẹ̀ ni pé yín bá sáré wá sọ bọ́sálẹ̀ fáwọn ọmọ lówó télọ̀. Oníkòtò wọn nǹkan lọ́wọ́ títí ẹ̀ wo olùwọ́ nǹkan lọ́wọ́, òun lọ sọdún, òun lọ sí gbọ́n, lọ sàwọn ọmọ sáwọn ọmọ wa ní wọṣọ ni ọba tí wọn kọ́ ọmọ ìbéèrè òun ti lẹ̀ síra sọ ẹran ọdún fún bàbá àwọn inú òrí òwúlẹ̀ sí mọ́tẹ́lẹ̀ lọ sóde o. Mo ní mo ti ṣe sún ìṣe wá níta nítorí wá sọ ọba jáde àrí wà láì mo fi ọlọ́ọ̀bá tó ṣẹ̀dẹ̀ tó lẹ́mí mo fi búra sí i, ó dẹ̀ já mi ló sì ní gbọ́dọ̀ tẹ̀lé òun lọ sóje. Iṣu tí mo wá sè sínú kúlà, mo gbé lọ sílé ọ̀dọ̀ wa láàárọ̀ ọjọ́ ọdún. Èmi ní kò sá lè wà nù ilé. Mo ṣe wá débẹ̀, mo gbé iṣu yẹn kalẹ̀ ọ̀dọ̀ wa láti jẹ́ iṣu yẹn. Bàbá rẹ̀ dẹ́ pè mí, ń gbò pè mí, ó ní bàbá rẹ̀ ní kí n mọ ọ̀bọ pé mọ́ èmi gan ló ṣe pé ẹ ìyá Sẹ̀límù òun fẹ́ kọ́ wá ní ìṣòfẹ́ sí pé nìkan. Mo dẹ̀ lọ síbẹ̀, ńgbà mo débi ọtọ́ wọ́ ọ̀sán mọ́rọ́lẹ̀, wọ́n sá ti pẹran wọn tán, wọ́n ti dẹ́ran, wọ́n ti gbogbo ẹ̀mí ìkú bá wọn mú nǹkan kan ṣe níbẹ̀ táwa ní bóyá pé kí mo sì débẹ̀. Bàbá ń bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ tó fi ní kí bàbá ọkọ rẹ̀ mọ̀ sí. Mo ní ìyẹn ní kọ́ mọ̀ sí kankan fún yín o. Mo ní tí mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ní pé kọ́ra sọ kó fún àwọn ọmọ lówó télọ̀. Bàbá fèsì fún mi jọ́nà pé tí ọ̀bá ara sọ ọdún tí ò sí ṣèbọ́ ọmọ ti ẹni kí ló ti wòrà fún wọn sì láyé, wọn dèrò ọ̀run ibi tán sì lọ, èmi náà lọ bẹ̀ ǹjọ́ kan tí n bá parọ́ mọ́ wọn.
So wàá bá bàbá jà jọ
Mi ì bá wọn já. Mo dẹ̀ kí wọn, mo ní wọ́n ṣe àjẹjọ kúrò ń bẹ̀ ní bí ọwọ́ alẹ́ ni tá a fi jọ lọ sílé gbogbo àtàwọn ọmọ. Àjọ kúrò ń bẹ̀ ni mi ì kú fọwọ́ mẹ́ran, mi ì ṣe kankan tí mo fi kúrò ń bẹ̀. Nígbà tó dẹ̀ yá, tó ní tó dẹ̀ dé bí ẹnìkan ló tiẹ̀ wàá sọ, ẹnìkan gan ti ẹ̀kọ́ gan kí n wulẹ̀ sọ tí mo ní mi ní fọmọ rojọ́. Ọmọ ló délé níjọ́ kejì, ọmọ yẹn sàn sunkún mi tó jókòó sí. Mo ní kí ló ṣe é tó ń sunkún? Ó ní mọ̀ èmi, ó ní wọ́n ti fún yín lépè jù lójì.
Mo ní fún mi lépè, kí ni mo ṣe? Wọ́n ní ẹ̀jẹ̀ káwọn ọmọ àwọn ṣe fáwọn, wọ́n lépè gidi. Wọ́n ní tó tún wá dùn òun jù tí ń pà lẹ́kùn ni wípé wọ́n á ní pé dáadáa tí gbogbo àwọn ẹ̀gbọ́n yín bá kú, ilẹ̀ yìí náà ra wọlé o. Mo lé mi, mo ní kí ni mo ṣe fún wọn tó fi ń fún mi lépè? Tí n bá parọ́ mọ́ kí ṣẹ̀dá wọn mọ̀ fìyà jẹ mí. Mo dẹ̀ pé mẹ́rin, mo ṣàlàyé fún wọn, àwọn pè pé sọ́dà wọ́n fi kú yẹ̀dá o. Kí ló dé? Lẹ́sùn wípé ẹran ọdún ò sí ẹran ọdún tẹ́ fi ń ṣẹ́ ìpè ńláńláńlá, tẹ́ fi ń sọ gbogbo nǹkan báyìí, tó fi ń fi kú ọmọ bú àwọn nǹkan kan báyìí. Lọ́ba ní kò sẹ́ni tó fi kú ọmọ fún yín, ṣùgbọ́n ọkàn kí èpè mẹ́lẹ́ ìjọ náà, ìjọ kejì ọdún ni. Tí n bá parọ́ mọ́ kọ́ lọ́hún mú mi sẹ́, ọkàn kejì wọ́n lẹ́nu pé ẹni tó bá fi kú ọmọ bú yín tàbí tó bá ṣépè fún ọmọ yín, ó tọ̀ wọn ò ní kíje láyé. Mi ò dẹ̀ mọ bó ṣe jẹ́. Jọ́ keje ọdún lóòótọ́, bàbá rẹ̀ kú lóòótọ́.
Jọ́ keje.
Jọ́ keje. Wọn ò dẹ̀ lórin méjì fámìlì wọn. Àwọn ikú àwọn ẹ̀gbọ́n mi náà fi máa ń bú mi. Wọn ò ní orin méjì nínú fámìlì wọn, ikú àwọn ẹ̀gbọ́n mi ni náà fi máa ń bú mi.
Ok, ó tó gẹ́. Madam, kí lẹ fẹ́?
Ní tí mo fẹ́ ni wípé bí ó sì wá máa ṣètò lórí àwọn ọmọ rẹ̀ ni mo fẹ́, torí kò ṣètò nǹkan láti bí ọdún kẹta.
Tí ó dẹ̀ ní ṣépè fún yín mọ́.
Tí ó dẹ̀ ní ṣépè fún mi mọ́.
Ó lóun ṣépè fún yín mọ́.
Ó ṣépè, ẹ jẹ́ n play rẹ̀.
Ẹ̀rí èpè tẹ́ ní ẹ mú wa. Ẹ jẹ́ n rí ẹ̀rí pé ọkọ yín ṣépè fún yín, because orí ẹ̀ burú ni tó sọ kò tí ì dèpè lọ́dọ̀ tèmi.
Níbi tí ọ̀rọ̀ ọmọdé báyìí, kò sí àlàwáǹsì pé kó máa fa ọmọ mi sílẹ̀ bí tó ń gbé kọ́ ọmọ kan lọ travel. Ṣé wọn ọ accept kí wọ́n ká ọmọ ìyàbọ̀ accept kí
Wá fún wọn.
Bíjọ́ wo?
Ìjọba ti ráyè.
Àwọn mélòó ni kí wọ́n kó wọn?
Gbogbo wọn.
Gbogbo àwọn wo ń bẹ̀?
Gbogbo wọn. Mélòó gbogbo wọn? Gbogbo wọn náà ni.
Kí ló kàn mí pẹ̀lú Sẹ̀límù Àtàlàó tó sọ pé gbogbo ọmọ gbọ́dọ̀ kò sórí ẹ pé báyìí ká? Kí ló kàn mí pẹ̀lú Sẹ̀límù Àtàlàó?
Abẹ́ ẹ̀ tí ẹ wá gbà mí.
Dóná, kí ló kàn mí pẹ̀lú Sẹ̀límù Àtàlàó sẹ́?
Èmi ò mọ̀.
Olórí burúkú rẹ, àwọn yíbò ti ń gbé ọ káàkiri tó fi ń kọ́ àwọn ọmọ sílẹ̀ sínú ilé tí èpò fẹ́ ṣòfò ní ayé ẹ̀ta tó fi fa ọmọ mi sílẹ̀ nínú ilé. Ìbí ibo ló ń gbé náà bẹ́ẹ̀ látànà tó ti pe náà táǹkù náà bẹ́ẹ̀. Olóòsùn ilé, ó fa ọmọ sílẹ̀ nínú ilé. Ọdẹ ń pariwo Àníkẹ́, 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 ọdẹ fọmọ sílẹ̀ ibi tó wà, ọsọ pé ó travel. Ọjọ́ wo ni àwọn Àníkẹ́ àti Àlàmí àti Àkànjì, ọjọ́ ní tí wọ́n kọ́ àwọn ọmọ yẹn ní ìní tó sọ́dà arúgbó ní fọ́sí ẹ̀ńgẹ́ di wàhálà ọ̀ kí máa pa àwọn èèyàn ní ìfẹ́ bẹ́ẹ̀ lé kí máa jọ lé kí máa pè é. Ọjọ́ ni wọ́n ká ọmọ yẹn.
Ìjọba ti ráyè.
Olórí burúkú Àlàó, dúró dúró dúró, yíbo náà tún ń dúró sórí báyẹn ti bàjẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ní gbé rẹ́rẹ́ látànà. Òwò tẹ́ ẹ ṣe ń lé yín tí ò pé yín tí àbá mi káwọn ọmọ mi mọ́sọ̀ àwọn ọmọdé lórí burúkú fún mi tó ti ẹ báyẹn tálàwọ̀ fún wa tákàkì fún wa ti stop mi tí mo wà pé wọ́n ń nà wọ́n fi àjẹ òun ìbá tó máa kó máa fà wọn lóde oṣù káwọn ọmọ mi kò ní bá mi fà ọmọ mi sílẹ̀. Kí ló dé? Máyì kọ́ ló lórí yọmí dé kí ẹ kó máa ọmọ yẹn o wà á rí pé mi ò pẹ́ mi bẹ́ẹ̀ fa wàhálà tó ti ẹ báyẹn. Má fa ọmọ mi tàfàlà tó ti ẹ báyẹn. Èyí Sẹlímù àti àwọn tí wọ́n bá ifẹ̀ ṣe wọ́n bẹ̀ Àlẹ́ àti Àníkẹ́ àti Àkànjì sọ ààrẹ o. Sọ ààrẹ o.
Olórí burúkú ara tiẹ̀ tán. Bóyá rédíò àsọ̀rọ̀mọ̀ gbèsè, bóyá rédíò àsọ̀rọ̀mọ̀ tètè ẹ̀ ń bẹ́ ńlẹ̀ ń bẹ́ ń tòsí.
Gbogbo mò ń wú ẹ̀rín.
Tí ì bá so lórí burúkú ní ọkùnrin òfò. Ọgbọ́n náà tiẹ̀ ń fọwọ́ halẹ̀. Wọ́n sọ pé kinní kan fọmọ lẹ̀ láì jẹ́ táwọn ọmọ ti kó làkàtà rẹ̀ ló fi ránṣẹ́ sí wọn rí. Èló lówó sùkúù tó san fún ọ? Olórí burúkú ń ṣe bí ẹni tẹ́sí pé tó ọ̀ya wèrè.
Ayé ọba jẹ
Ìwọ ń bá mi sọ nọ́ńsẹ́ǹsì.
Dọ́nà, ìwọ lórí burúkú ìwọ lórí burúkú tó kálù mi.
Èló àlówó rẹ tí mo fi ń tọ́jú àwọn ọmọ Àbí wọ́n ṣépè fún ọ?
Dọ́nà, ìwọ lórí burúkú tó kálù mi kó ìwọ lórí burúkú tó kálù mi kó lè máa fún ayé ọba jẹ.
Wọ́n ṣépè fún ọjọ́ kí ní ń dùn ọ̀gán? Kí ní ń dùn ọ̀gán náà? Gbowó lọ́wọ́ Gbowó lọ́wọ́ rẹ táwọn ọmọ mi jẹun olórí burúkú èrò rárá.
Ìyá ló fojú kún rẹ. Olórí burúkú.
Mo tún kọ́ ọ̀dùn tuntun pè ó tún tún mi pè ó tún bẹ̀rẹ̀ pè mí. Ó ní wọ́n kọ̀ ta tèmi tẹ́lẹ̀ ọkọ̀ wáyé ń bẹ lórí rẹ̀ tí wọ́n tún play kí wọ́n tún gbọ́ yẹn náà, bóyá kí n tún play yẹn náà kọ́ gbọ́ yẹn náà.
No, torí pé èpè ni kò gbọ́dọ̀ máa jáde sáfẹ́fẹ́ púpọ̀ jù.
Kọ́kọ́rọ́ alátẹ. Ètò àtàtà níkànnì Àgídìgbò. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó tolé tòun tó ló ṣe. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀kọ kọ́kọ́ bí ó ti báyà gbé o. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbẹ́ nílùú máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó fọn rere kẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Sẹ́lìm àti Àlàó?
Ẹ̀yẹ sà, Ọlọ́run ọba àlékún báríkà yín.
Alhaji, ọmọ Sẹ̀límù yẹn ìsìnlẹ̀, òun àti ẹ̀ náà jọ kó gbogbo property mi kúrò nínú ilé, náà jọ kó ẹrù tiẹ̀ kúrò nínú ilé tó fi tẹ̀lé mọ́mọ́ rẹ̀ lọ láì nà láì fọwọ́ kàn.
Àlàó ń kọ́?
Àlàó ó wà lọ́dọ̀ ọ̀dọ̀ mi ló wà, ó wà padà wà mú Àlàó lọ sọ́dọ̀ wọn àtàlàó, ó má láwò padà wá sílé mi, wọn á jálẹ̀kùn lé mi, wọn kó gbogbo property mi lẹ́yìn ìgbà tó ti kó gbogbo ẹrù rẹ̀ lọ, gbogbo ìwé lé mi, ìwé ilẹ̀ mi, gbogbo aṣọ tó bá dùn, wardrobe, gbogbo nǹkan tí mo ní, ọwọ́ ẹ̀ ló wà láti 3 years to this time.
Sálà ní first born?
Sẹ̀límù ni first, alẹ́ Rokibu ni second sir. Ṣùgbọ́n kátà àwọn méjì yẹn wọ́n ṣe rí effort mi tó, wàhálà mi tó, ó dùn mí alájì dùgbẹ́ táwọn ọmọ yẹn ṣe fún mi sir. Mi ò ṣe pé fọmọ mi ò fọmọ ṣe.
Ẹ dákọ̀ Àlàó kan pẹ̀lú Ibo.
Àlàó tí mo dárúkọ yẹn, àáfàá lè kí àwọn ọmọ mi ni baba Sàlámù mọ àáfàá Mọ̀mọ́dù ní mọ́sálásí Ọlọ́nkẹ́mi. Mo nídìí ẹ̀ ẹjọ́ ṣé wàá rí Àlàó yẹn, ó ní àáfàá àwọn ọmọ mi, ọ̀dọ̀ ẹni àwọn ọmọ yẹn ti lọ ṣe wòlímọ̀ hafiz Quran.
Sọ wá ń fẹ́yàwó yìí?
Ẹ máa gbọ́ sọ, ó ní ọ̀dọ̀ wọn ti lọ ṣe wòlímọ̀ hafiz Quran.
Mo kàn
Ẹ ṣé wàá rí Àlàó yẹn, èmi ti kà kún àáfàá àwọn ọmọ mi.
Kí tó ń fẹ́yàwó yìí?
Ẹ Ní bí mo ṣe pe nọ́mbà rẹ̀, ó wá pé ó pé kó bá mi bẹ ilé, kó bá mi tù ú, màá gbọ́ òun àtàláwó tí kò wà papọ̀ nílé tí eléyìí ń gbé ní Amúlòkó.
Àlàó ti ń gbé pẹ̀lú wọn?
Àlàó ti ń wá, ó ti ń wá lọ sílé, wọ́n ti jọ ń gbéra wọn káàkiri. Àlàó, ẹnu Àlàó ní ó ti kọ́ pé àwọn èèyàn pé ó bọ́jà àbúlẹ̀. Wọn àtàwọn èèyàn wọ́n jọ wà very close, tán jọ ń gbéra wọn káàkiri. Ìyẹn àfa mọ àwọn ọmọ mi, àfa Àlàó kọ́ máa bọ̀ kẹ́ ẹ̀ pé wọn kán wá fọlọ́n bàbúrà àti Kùránì tó wà lórí rẹ̀, hafiz Kùránì bọ̀bọ̀ yẹn, kán wá parọ́.
Èwo tún ní Yíbò?
Ẹ ẹ yíbò kọ́.
Ẹ ní Àlàó gbé kiri gbé kiri, Yíbò náà tún ń gbé kiri.
Ẹnu yíbò kọ́, Àlàó.
Ọkùnrin méjì lè dákọ̀.
Ẹ má kan tí wọ́n wá fi mọ́tò rẹ̀ kọ ẹrù.
Yíbò.
Ìyẹn wá fi mọ́tò ìyẹn ní fi kòrólà gbé káàkiri for now.
Yíbò.
Bẹ́ẹ̀ tọ́jú ń fẹ́ra wọn tó wá tọ́jú wá kẹrù mi nulẹ̀, tó páàkì gbogbo ẹrù pẹ̀lú ọmọ.
Kí ló ń dùn inú méjèèjì? Ẹrù tí wọ́n kó ní àbọ̀ ẹ̀wọ̀n tí ń gbé káàkiri?
Ẹrù tí àwọn tí ń gbé káàkiri kọ, property mi ni kò fún mi rest wọn mi pé tó bá tó la àwọn ọmọ mi wà sọ́dọ̀ mi. Aláàjì, Aláàjì, bẹ́ẹ̀ tẹ́ máa ń sọ kíní kan sà, ṣé ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn lórí fóònù yẹn.
Aláàjì Aláàjì, ẹ̀ máa gbọ́ sà.
Owó ti fọ́ orí.
Aláàjì, ẹ̀ máa gbọ́ sà. Ẹ máa ń sọ̀rọ̀ kan, Aláàjì.
Owó ti Sọ.
Ẹ máa gbọ́, Aláàjì, ẹ máa ń sọ̀rọ̀ kan. Ṣé ń gbọ́? Wàláì, bí mo ṣe like màláìka tó bẹ́ẹ̀ náà ni mo like yín gan. Ṣe gbọ́? Ẹ gbọ́ tí mo sọ nínú point yẹn pé tó bàbá ń káwọn mi máa kẹ́jọ lọ ságídígbò.
Owó ti fọ́ orí.
Ẹ máa gbọ́, Aláàjì, ẹ máa gbọ́ sà. Ṣé rí kíní kan ẹ máa ń sọ sà? Ẹ máa ń sọ pé Oríyọmí dé, òdodo dé. Aláàjì, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ká fòdodo kan lálẹ́ yìí. Mi wà ẹ̀ tí ìbẹ̀rẹ̀ lọ́wọ́ pé kí lórí tó fi poison rẹ̀ ṣe tó bá poison rẹ̀ yẹn, tó bá kú, ẹ mọ̀ bí tí màá bá wà dì sí. Ó yẹ kẹ́ bá ń bèèrè lọ́wọ́ pé kíní dì ìdí tó fi kọ́ ẹrù mi kúrò ní ilé Aláàjì, ó yẹ kẹ́ bá mi bèèrè lọ́wọ́ ẹ.
Òun ló ní gbogbo ẹrù tó kó.
Aláàjì.
Ebó kó àwọn ọmọ rẹ mọ́.
Aláàjì.
Ká ló kó àwọn ọmọ rẹ lẹ̀ tó wá kẹrù lọ?
Alhaji. Kò bá mi jẹ ya property mi, ó yẹ ìdẹni kó káwọn ọmọ jáde kó nu ilé mi.
Gbogbo property, ṣé lóòótọ́ lẹ ta gbogbo property tẹ́lẹ̀?
Tẹ Ṣé ẹ sójè táǹgbà yẹn, flour ò da, búrẹ́dì ń bàjẹ́, mo dẹ̀ jẹ gbèsè flour, wàhálà yẹn ti fẹ́ pọ̀ jù.
Kó lọ sílé. Ẹ wá ta gbogbo property.
Mo dẹ̀ ta gbọ́n tí mo ní ilé, àwọn rédíò nǹkan kan, mo dẹ̀ ta, mo fi san gbèsè flour mo ti yẹ.
Ìgbà wo lọ wá rà mí síbẹ̀? Ẹjọ́ wà nínú ilé rẹ̀ gbà tó rà mí.
Ẹ Alájà, àjọ wà nínú ilé. Ẹgbọ́n tí mo sọ fún yín ni pé ó dúró tì mí gẹ́mọ́ tó bá mi sọ ẹ̀ kan náà nígbà bẹ̀rẹ̀ sí kọ́ rẹ̀ gbogbo nǹkan jọ change. Alájì àjọ kò bá mi ṣiṣẹ́ rí owó ìwé bá mi ra búlọ́ọ̀kù.
Ẹjọ́ ṣe ni tí òjò ṣiṣẹ́.
Ẹ àjọ ṣe ìbẹ̀rù, mo ní property mi, Alájì. Alájì tó ti kọ́.
Ẹjọ́ ní.
Ṣẹ́rí pọ̀lú Alájì mi nípa òfin ìtayọ̀ àyẹ̀ wájú ọmọ Nàìjíríà ni mo wà, mo dẹ̀ like ibi tí mo wà yìí gan. Mo lọ lọ sáré bàbá mi kó ń bọ̀ Alájì kí n ta property mi lọ́la, èmi mọ́ ní nǹkan mi.
Máa gbọ́.
Alájì, èmi mọ́ nìkan mi, Alájì.
Gbọ́ mi.
Ìwé lẹ́ẹ̀mí ẹ bá mi gbà lọ́wọ́ ẹ̀ kó fi mí lọ́wọ́ sílẹ̀ mi o.
Ṣé ìwé rẹ wà lọ́wọ́ rẹ?
Ọlọ́run ló máa gbé nǹkan wà lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀rù wà lọ́wọ́ ẹ̀ náà lẹ́yìn gbogbo gbọ̀ lọ ṣókò nǹkan wà nílé mi ni kò kó ẹ̀rọ tó pọ̀ nǹkan robo tó kó lọ nílé mi, kò kó nǹkan wà nílé mi náà, Alájì.
Máa gbọ́.
Ṣé fẹ́ pa mí ni?
Mattress tó ẹ fi ń sùn, ẹjọ́ ní ni.
Alájì, àníṣe tí mo accept bẹ́ẹ̀ sà, tí n bá accept bẹ́ẹ̀, ìgbà tó kẹ́rù lọ, màá lọ máa wà bí tout, màá lọ máa dalé wọn rú bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ pé wọ́n ń sọ mi, wọ́n fẹ́ rán mi lẹ́wọ̀n. Ọlọ́run sì ní gbà fún wọn, agbára yóò ní gbà fún wọn. Ṣé ń gbọ́ mi yé? Gbígbà tó kẹ́rù èèmọ̀ ni pé màá wá da bẹ̀rù. Ó pè mí moment nígbà tó kẹ́rù lọ, ó ní pé kí wọ́n máa sọ̀dọ̀ òun. Mo sọ pé èyí lẹ́fà dalẹ̀ yá mi kí wọ́n wá sí bẹ̀rẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyá rẹ̀? Ṣé ìyá rẹ̀ ló lọ gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀ mọ́ ni?
Ìyá mi kọ́ lọ sọ bí kí n mọ̀ débẹ̀ mọ̀. Èmi ìyá mi try gan pé kọ́rọ̀ sẹ́tù, kọ́rọ̀ sẹ́tù, wọn yẹ kọ́rọ̀ sẹ́tù, wọn kẹ́ dààmú ìyá yẹn ni. Kí ló wá fẹ́ pẹ̀lú nǹkan tó ṣe?
Dalẹ̀ ìyá mi yẹn mo fẹ́.
Ẹ kí ló máa lọ bẹ̀rẹ̀ ìyá mi fún pẹ̀lú ogun tó ṣe fún mi? Aláàjì.
Wàá dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé ó ti ní kó wá o.
Wá wá nígbà tí mi sọ máa lè òjé.
Ó pa àánú, ó ti ní kó wá o, ẹ dẹ̀ pé.
Ẹ wàá lọ àbí kí n máa sùn ní bèbè kú èèyàn pọ́ìsì àlọ́ olóhùn pọ́ìsì mi nínú ilé kí wọ́n á jọ pa mí dànù fáwọn ọmọ mi, Aláàjì.
Máa gbọ́, on serious.
Yes, Alhaji.
Let's be serious ká fi àwàdà lẹ̀.
Yes, sir. Yes sir.
Number one.
Bẹ́ẹ̀ ni, Aláàjì.
Ó kó Obìnrin wà lọ́dọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ fi bí ọmọ márùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ìwọ fúnra rẹ sọ pé ìyàwó dáadáa nígbà kan.
Bẹ́ẹ̀ ni sà.
For complete 2 weeks, ẹjọ́ wà ń bì kan.
Bẹ́ẹ̀ ni sà.
2 months, I mean 2 years.
Two Years.
Tó dẹ̀ sọ́fà tó ṣe.
No, kì í ṣe bẹ́ẹ̀ ni, abẹ́ 2 years sà, àjọ ń gbé káàkiri nǹkan le gan mọ́ta gbà.
Ó le gan, kò dẹ̀ wọ́n gan sọ pé ó yẹ kó fi ẹ́ lẹ̀ ńgbà yẹn.
À, ó yẹ o.
Kò fi ẹ́ lẹ̀.
Ó dúró.
Ó dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Tí nǹkan fi wá dá padà.
Bẹ́ẹ̀ ni sà.
Tẹ́ fi wá bímọ márùn.
Bẹ́ẹ̀ ni sà.
Obìnrin tó bá dúró bẹ́ẹ̀ yẹn, tí kì í ṣe pé ó smooth látijọ́ tó ti wà pẹ̀lú èèyàn.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo dúkìá téèyàn bá ní time yẹn, kò yẹ kéèyàn fọwọ́ gbáyà pé dúkìá mi ni, pé kì í ṣe dúkìá wa, dúkìá wa ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ ni sà. Alhaji.
Yes, no, mo gbọ́ òdodo, ṣùgbọ́n téèyàn bá ti jà, tíjà bá dé, èèyàn lè sọ pé dúkìá mi ni.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tó wá ń lọ yẹn, tó kó àga àjókòó.
Kò kága àwọn ẹrù gbogbo ẹrù pátá, kó plasma, freezer.
Tó bá gbé freezer, Ṣé bó náà ló ní freezer tẹ́lẹ̀ àbí?
Wardrobe, foam. Èmi mo ní freezer, àwọn ló ní, mo ti rà fún.
N tó ra fún òun ló ní.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó gbé freezer tó ra fún.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó gbé wardrobe.
Bẹ́ẹ̀ ni, ó kó foam, ó kó plasma.
Obìnrin náà ló ní wardrobe nínú ilé.
ó kó tíátà.
Plasma yẹn, òun ló ní, òun ló pilẹ̀, nítorí pé ẹ̀mí ló lóun wò ń bẹ̀ tẹ́lẹ̀ náà.
Ó kó tíátà. Mi ń Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bùn àtàwọn ọmọ ẹ̀ náà ni máa ń wò tẹ́lẹ̀. Ó dẹ̀ kó ọmọ rẹ̀ náà lọ.
Bẹ́ẹ̀ ni.
Àìjà sí dúkìá yẹn, àìjà sí gbogbo nǹkan yẹn, nǹkan tó dáa ni ó ní ìdẹ̀.
Mi ì gé afárá sà, mi ì débẹ̀ sà.
Nígbà náà mo sọ pé òun náà ló kó nǹkan ẹ̀ lọ, ibo bímọ fún ọ.
Àwọn property àwọn èlò kó lọ náà, Alhaji, kò tó já bẹ́ẹ̀.
Now you are
I'm not a kid, mi ì ṣe ẹranko ní ká lọ máa pariwo lé wọn náà.
Now you are talking, now you are talking. So property rẹ, ilé rẹ tó ló fẹ́ tà, kẹ̀kẹ́ tó ló fẹ́ tà, má bínú, tà torí ìjà.
Bẹ́ẹ̀ ni sà. Ah, Alhaji.
Má gbọ́, má bínú.
Mi ì ṣarun gún mọ́mọ́ ìyá tí mo jẹ bẹ̀rọ̀ tó fẹ́ máa gbọ́ pé àjọ ṣiṣẹ́ tí mò ń gbọ́ nísìnyí.
No, tó ń lọ sọ bẹ́ẹ̀ ni, síbẹ̀ mi mo sọ bẹ́ẹ̀.
Ẹ nà ilẹ̀ dẹ̀rẹ̀, mo ti broke, Alhaji, property mi ni nà, kò bá mo lè talẹ̀ kí n fi sustain life mi, Alhaji náà.
This thing, ohun tó bí wá bí kò wá bẹ́ẹ̀ drag property kan.
Alhaji, ó ń threaten mi, ó ń gan ló threaten mi. Ṣẹ́rí bíbá ẹ̀ sẹ́fà?
Kò bẹ́ẹ̀ drag property.
Alhaji, ṣẹ́rí wájú ọ̀nà, Alhaji, èmi gẹ́gẹ́.
Àbí sọ̀rọ̀ sọ̀rọ̀ property ni?
Mi ò sọ̀rọ̀ property.
Alhaji, ẹ̀ máa gbọ́ sà.
Gbọ́dọ̀ kó gbé wá.
Ní tó jẹ́ kí n kọ́ yẹn ni pé kó má bàa
Èmi gẹ́gẹ́ ló yẹ ṣẹ́rí kankan ṣe fún mi sà, èmi gẹ́gẹ́ ló yẹ kí n gbé wá.
Kí náà ṣe?
Pẹ̀lú bọ́n ṣe kó property mi lọ, bó ṣe kó gbọmọ kúrò nílé tó ló pa mí lẹ́kún. Nínú àwa méjì, ó pè mí nìkan. Mo ti ń touch tẹ́ pé nǹkan ti ń ṣe mí. Ẹ lọ béèrè ní sáìdì fọkọ̀ pé nǹkan ti ń ṣe mí, tẹ́ pé aṣọ méjì ló kú lọ́rùn mi. Àánú Ọlọ́run ni mo rí gbà. Ibi tí mo ṣe sí ni mo ti ń jẹ. Ojú mi rí, Alájì, tọ́ pé tí màá ní ẹgbẹ́ kí n ó yẹ kí nǹkan ti ń ṣe mí, mo ti fẹ́ touch brain.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Àánú àwọn máa méjì ó pè mí nìkan.
Ṣé nǹkan tó ń ṣe ẹ̀yìn ti tán báyìí?
Ọpẹ́ ní fọlọ́ọ̀bà, mo dúpẹ́, ṣùgbọ́n ẹ bá mi bẹ̀ wọ́n kán ṣàánú mi. Ọ̀rọ̀ ẹni kí n má sọ̀rọ̀ ni mo mọ̀, má dákẹ́ ni.
Ah.
Alájì, mo mọ nǹkan tó wà.
Ìkẹ́ ànábì.
Alájì, mo mọ tó wà lára mi.
Ìkẹ́ ànábì.
Alájì, mo mọ tó wà lára mi. Ẹ̀mí mi ní ká fún Alájì mi ìrójọ́ wọn káàkiri.
Ìkẹ́ ànábì.
Ẹgbẹ́ sọ mi. Alájì, ẹ̀pá mi dáadáa, mi ò ní bàjẹ́ ń gbòòrò.
Ní sùúrù, ìkẹ́ ànábì.
Sá, Alájì.
Ah.
Ìkẹ́ ànábì bread.
O tún fẹ́ sọ̀rọ̀ sí.
Alájì, mi sọ̀rọ̀ mọ́.
Ní sùúrù.
Sẹ́ríwé lẹ́yìn ẹnìkan bá mi kó àtiwé lẹ́yìn.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ọ̀rọ̀ wo ilé àti ìwé ilẹ̀ gan ẹ̀ tí ẹ̀ sọ mọ́rọ̀ gan bíi pé òní kókó.
No, Alhaji, sẹ́rí kókó.
Ní sùúrù,
Alhaji, sẹ́rí kókó tí mo fẹ́, ẹ máa gbọ́, sẹ́rí kókó tí mo fẹ́, Alhaji, ó wù mí pé ọ̀rọ̀ mi ní ká yanjú lálẹ́ yìí. Tá bá yanjú ẹ̀, ọlọ́ọ̀bá ń gbọ́ bó ṣe wù mí tó.
Tó tún wá padà gbọ́rọ̀ rẹ̀ yẹn wá.
Sá ọlọ́ á yanjú wẹlẹ̀. Sẹ́rí ọmọ yẹn kán wà lákàtà yín, màá máa fọn lówó tó wáyé pé nǹkan tó máa expect lọ́wọ́ yẹn, kán wà lákàtà yín, kẹ́ bá mi kọ́ wọn sí school orúkọ yín, màá sign.
Nǹkan ṣe ọ́.
Alhaji, tí mo fẹ́ nu choice mi lẹ jẹ́.
Nǹkan ṣe ọ́.
Wàláì.
Ọmọ tiẹ̀ kọ́
Tí o bá ti choice mi, Alhaji, mi ní wágídí gbó.
Ọmọ tiẹ̀.
Choice mi lẹ jẹ́, ẹ kàn máa wá mi káàkiri ni. Ọ̀nà mi ti jì, mo ti lọ fà fà nínú ìgboro.
ọmọ Wọn tanra rẹ.
Ah.
Ọmọ tiẹ̀ kọ́ lọ sákàntì kọ́ wà lákàtà tèmi.
Ọmọ olè sílákàtà tiẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, Alhaji.
Farabalẹ̀.
Mi ì lè fọmọ sákàtà wọn. Ẹ má bínú, Alhaji, ẹ má bínú sa, Ọlọ́run ní dọ́rọ̀ yín rú sa.
Tó o bá ti farabalẹ̀, èyí dákẹ́ o.
Ẹ má dákẹ́, Alhaji, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa, ẹ̀ ní ráre, ẹ̀ ní ráre, ẹ̀ ní ráre, ẹ má jẹ́ ọ̀jẹ̀ mi gbé o.
Ìyá kankan ò jẹ́ ọ.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Eke ànábì, farabalẹ̀. Ẹ tó bímọ márààrún fún ẹ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ọmọ rẹ àkọ́kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni 20 years àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìkejì?
Bẹ́ẹ̀ ni sà, 18 years sà.
18 years.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn, tí n bá kó wọn jáde báyìí, tí n bá níbo ni wọ́n gbé, tí mo fi ẹlẹ́ báyìí, tí mo fi yá ẹlẹ́ ṣé o ṣọ́ọ̀kù wọn wà dọ̀ rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ṣé àwọn ọmọ ẹ, Alhaji, ọ̀dọ́ owó ẹ ló máa gbé tó ti poison, ó ti poison àwọn méjì nínú àwọn ọmọ yẹn. Nọ́mbà tí lè ṣe takú pọ̀dọ̀ mi ló máa wà kóun lè fi mí sílẹ̀, Alhaji. Nínú ọmọ márùn, àwọn kékeré yẹn, obìnrin kan, ọkùnrin kan, ọ̀dọ́ wọn làwọn yẹn máa wà, torí pé obìnrin mi lè mú sọ́dọ̀ nínú àwọn mẹ́ta ẹ̀ kan ti takú.
Thank you, thank you. Àwọn kékeré yẹn yóò wà lọ́dọ̀ rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
Sórí àkọ́kọ́ bí àti kejì yẹn àti wọ́ àti ìyàwó rẹ̀, ẹ ní right lórí wọn mọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ni.
Torí pé wọ́n ti wọ 20, wọ́n dẹ̀ ti wọ 18.
Bẹ́ẹ̀ ni sà.
So àwọn mẹ́ta tó kù ní kẹ́ ẹ jẹ́ á sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú àwọn mẹ́ta tó dẹ́kù, ó sọ pé méjì ó wà lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹyọ kan ti takú pé òun ó wà lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wàá ní wàhálà?
Èyí bá wọn fa wàhálà làjì, àwọn olùgbẹ́jọ́ mi wá bí báyìí náà ṣe rí ṣe alájì.
Wọ́n ló sọ ní sí pé kán bẹ́ẹ̀ kọ́ àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ tó ní kán bẹ́ẹ̀ kó náà ni mo analyse bọ́n ṣe máa gbé. Ètò ti wọ 20, ibi tó bá wù ni.
Bẹ́ẹ̀ ni.
Ètò ti wọ 18, ibi tó bá wù ni. Àti láti 16, 15, 10 yẹn, àwọn méjèèjì 16, 14, 10, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó kù yẹn, ìlà wa máa sọ bọ́n ṣe máa ṣe. Ó dẹ̀ sọ pé àwọn obìnrin yẹn pé o kò wọ́n lè wà lọ́dọ̀ rẹ̀.
Lè wà lọ́dọ̀ mi, mi kì í sínlé.
Ṣé káwọn obìnrin yẹn wà lọ́dọ̀ rẹ̀ àbí?
Mo yọ̀ǹda Náà obìnrin kan.
Faramọ́.
Obìnrin ẹyọ kan.
Obìnrin kan ló wà nù ọmọ.
Obìnrin ẹyọ kan tó wà lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kù méjì.
Bẹ́ẹ̀ni.
So ìkan dẹ̀ tí lóun bọ̀ lọ́dọ̀ rẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀dọ̀ mi ló wà, kò fi mí lẹ́gbàá kọ̀ọ̀kan. Ọlọ́run máa dọ̀rọ̀ ẹ̀rù láyé.
Ẹyọ kan tó kù yẹn ni ó ló wà controversial sí.
Ẹlẹgbẹ́ pọ́dọ̀ mi ló wà.
Ẹlẹ́gbẹ̀ẹ́ nìyẹn náà wà.
Ẹyọ kan tó ló ń wà lọ́dọ̀ wọ ẹlẹgbẹ́ tó pọ́dọ̀.
For now.
Ẹlọ́pẹ́ pé mò ń finance ẹ̀ ni. Torí school wọn, mo ti pe school wọn, ọmọ yìí ò lọ school láti kátó sílẹ̀, ọmọ yìí ò ti lọ sí school. Mo dẹ̀ pé uncle wọn, wọ́n ní pé owó term last term kó kàn tí ì san tán, tí term yìí wọ́n ti san kán bẹ́ẹ̀ rárá. Tọ́lọ́mọ yìí ò lọ sí school.
Ṣé mo lè sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn, Alhaji? Last time yẹn mo ti bá ti term yìí, owó dà tí mo fẹ́ fi ṣẹ́, mò ń hustle ni pé kí n talẹ̀, kí n bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Owó pọ̀ lọ́wọ́ mi gan.
Kí ló dé tó kówó ilẹ̀ rẹ̀ tó fẹ́ ta?
Owó pọ̀ lọ́wọ́ mi gan.
It's alright. Kí ló dé tó
Reason tí mo ṣe kó ni wípé ọwọ́ ẹ̀yà ọmọ ń ta nǹkan dànù ni, tọ́ba dẹ̀ ti ta kéèlé bá mọ́. Reason tí mo fi kó ni wéde níbẹ̀ mi tí mo kó sí, mi ì lè lajú mi lẹ̀ kọ́tà, torí pé n tá a jọ jùmọ̀ tá a jọ ṣe ni. Tọ́ba tà tèmi náà ni ó dà sí tàwọn ọmọ mi. Reason tí mo ṣe kó nìyẹn.
Ok, ẹjọ́ jìyà sí ni.
Bẹ́ẹ̀ ni, àjọ sì yà sí ni. Ó dẹ̀ máa ń ta nǹkan ọwọ́ ẹ̀yà.
Kí ni contribution rẹ nígbà tẹ́ ń ṣe?
Nígbà tá à ń ṣe, mi ò ní contribution. Contribution ni pé mo fi pèmí náà pé bí mọ́nu, torí tí bá ń ṣe nǹkan nù léwu, oúnjẹ òun oúnjẹ mi kì í jẹun. Tó bá yẹ ká jẹ́ ń jẹ mẹ́ta jẹ kan.
Kí ni orí sọ sí ní tó sọ?
Alhaji, mo fi àlùkùrá dọ̀rọ̀ bàbúrà, èmi ni mo mọ̀ra gbogbo nta máa jẹun lé ìgboro, mo ti mọ̀ra lọ lé ṣé rí tẹ́lẹ̀ bẹ́lẹ̀ ìbá wà
Kò sí rọ́ńbẹ̀ yẹn bọ̀. Ó ní lásìkò tó bá fẹ́ ṣe nǹkan, bóyá nkọ́lé àbẹ́fẹ́ ralẹ̀, So wàá jẹ́ kó mọ̀ pé a fẹ́ ṣe nǹkan báyìí Ẹja pé
Alhaji. Tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n bá làjà Alhaji, níjọ́ tó kónú lé mi lẹ́rẹ̀ karùn-ún, ẹ̀yìn àti sún wọn jẹ, tí n bá fi pa wọn kébi ọ̀pá mi nù sáré, ó ṣẹlẹ̀ ní láyé kí n fi pa wọn mi, mo fẹ́ ṣe nǹkan èyí tí mo fẹ́ ṣe. Alhaji, tí mo bá ti febi pa wọn kò lè ní lárí láyé, yìí ṣe wá febi pa ọmọ láì ṣe olórí burúkú ẹ̀dá.
Alhaji,
Alhaji, ṣe ládùúgbò mi ládùúgbò mi.
Ọmọ tó dé àtọmọ ti bẹ lọ́wọ́ rẹ̀, school tó kó wọn lọ, orúkọ school yẹn ní dákọ rẹ̀ ni. Àwọn ọmọ yẹn ń gún ìgò wọn gún ọ̀bẹ ni, wọ́n ń gún ìgò wọn gún ọ̀bẹ. Olókọ tán pè wọ́n ní school yẹn.
Ní àwọn ọmọ tí.
Bẹ́ẹ̀ ni mo sọ, lọ́mọ yẹn fi sẹ́wádọ̀ mi last year. Last year lọ́mọ yẹn sẹ́wádọ̀ mi, wọ́n ń gún àdá, wọ́n ń gún ọ̀bẹ, wọ́n ń gún ọkọ̀ tí wọ́n sọ mọ́tẹ́ bá ní kí n dá àkọ́kọ́ tí wọ́n pa àwọn méjèèjì ní.
Àwọn ọmọ tí gangan.
Bẹ́ẹ̀ ni mo sọ tán wà lọ́dọ̀ rẹ̀.
Alhaji.
Last year lọ́mọ yẹn ṣẹ̀dọ̀, èmi fúnra mi ni mo kó àwọn ọmọ yìí lọ fún ìyá rẹ̀ lójì.
Alhaji.
Ìyá ẹ̀ lóun ó lù mí lálẹ́ ẹjọ́ náà.
Alhaji,
ṣé mo ká àwọn ọmọ nígbà ẹ̀mọ́ nígbà ló kàṣì yẹn tí ò sí nǹkan kan pẹ̀lú àwọn ọmọ márùn.
Àwọn ọmọ yìí ti ń gúngò, wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni Alhaji, mo dẹ̀ pé wípé àwọn ọmọ yìí oníwọ̀ bá ọmọ kò gba ọmọ fún mi ni kó o lè ṣe wàhálà, kó o lè kúrò lórí wàhálà ni. Nísìnyí tí mo fẹ́ kí àwọn ọmọ yẹn lọ́rùn pa, mo wá mú ọ sọ́dọ̀ ìyá, ìyá wa ní kò sí ní ọmọ wọn ti travel.
Alhaji.
Ìyá bá lóun náà mi lálẹ́ ẹjọ́ tí mo ká àwọn ọmọ yìí lọ. Ọmọ kúkú ní kò kéré, òun náà ni mo mú lọ́njọ́ náà. Yìí nǹkan fẹ́ fà àwọn ọmọ yẹn mọ́ rojọ́, mi sì fẹ́ kán mọ́ jẹ́rìí kankan.
Ẹ níbo làwọn ọmọ yẹn wá wà? Àwọn ọmọ méjèèjì àkọ́bí yẹn kọ́?
Òun ògùn àjọ kúrò ńlé ni. Torí wọn kiri àwọn ọ̀tá làwọn méjèèjì.
Ńbo ló wà báyìí? Níbo ló wà báyìí?
Ọ̀dọ̀ mi ló wà.
Ok, so kí ló ń ṣe?
Ṣé tí wọ́n fi ń ríra wọn.
Àti kí ló ń ṣe báyìí?
Mo mú un lọ sí géètì kọ́ lọ́mọ iṣẹ́ ni mo fẹ́ kọ́ mọ́ jókòó kalẹ̀.
Kí ló tí ò lọ school?
Ó ní ó lọ education àwọn ọmọ yẹn.
Ṣé eléyìí náà wá ń kọ́?
Ó dẹ ọmọ ẹsẹ̀ dọ́rọ̀ mi láti ẹ̀ ní ó dẹ education tiẹ̀ náà rúre. Àwọn ọmọ tí wọn kì í ọmọ yẹn sọ story fún mi pé àwọn ò kì í dúró ní school. Ó lélẹ̀ yìí wọ́n ń pò ń lọ́mọ alájà, wọ́n ń pàbúrò òun ní small.
Ah, ọ̀la yìí wá ń kọ́ báyìí.
Iná ni mo ṣe ké gbàjarè wá.
Ah.
Alhaji.
Ọ̀la yẹn máa ṣe because tẹ́ ẹ bá tọ́jú àwọn àgbọ̀n, tẹ́ ẹ bá padà tọ́jú àwọn àbúrò wọn, wọn ò ní jẹ́ àwọn àbúrò wọn ó sinmi.
Ni mo ṣe Bẹ́ẹ̀ ni mo ṣe ké gbàjarè wá. Education ọmọ kan jẹ́ lógún rárá. Ọwọ́ amúbi ó dè mọ́lẹ̀ bí ẹran nígbà tí èèyàn bá fún ẹ tí yóò fi wúrẹ́ mọ́lẹ̀.
Sálọ̀mí ti bímọ fún ẹ ni.
Alhaji.
Mi gbàgbọ́ gbalaji tí mo bá sálọ̀mí ti bímọ fún ẹ.
Alhaji, ẹlòmíì ò ti bímọ fún mi.
Ó tó bá, ó tó bá. Ṣé ó ti bímọ fẹ́ lómi ni?
Mi ò bímọ fẹ́ lòmí o.
Ah, ẹgbẹ́ gbọ́ ẹgbọ́ mi jọ, ẹ ṣe sùúrù. Ayé àwọn ọmọ yìí ṣe pàtàkì ju gbogbo dáadáa tá à ń sọ yìí lọ.
Alhaji, rọ lọ pàlùpàá ọmọ ń gungun.
Ah!
Alhaji, tó bá farabalẹ̀, màá láìkẹ́ ọlọ, màá láìkẹ́ gbọ́rọ̀ mi.
Ah, no, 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 mi farabalẹ̀ mọ́.
Alhaji.
Mi farabalẹ̀ mọ́.
Ṣẹlẹ̀ ọmọ tó sá lọ sọ́dọ̀ rẹ̀, ó ní tó ṣe tó mọ́ fi sá lọ. Alhaji, bó lọ mọ́ ṣe lọ, ẹ lọ béèrè níbi tí èmi máa dákọ̀ àdúgbò, torí pé àwọn ẹ̀fẹ́ máa ṣùwà ní ìfiníṣẹ́ lọ́wọ́. Alhaji, ọ̀rọ̀ ẹ jẹ́ tẹ̀lé mi lẹ́yìn ibi tí iléeṣẹ́ mi wà.
Torí tiwọn mo jẹ́wọ́ kó ládùúgbò ẹ̀ pẹ̀lú tó ṣẹlẹ̀ sí mi. Àwọn ọmọ táwọn wò yìí, mo torí pé wọ́n ti fẹ́ máa ṣe tó ń sọ yìí, wàhálà mo fi mọ́ kó ládùúgbò yẹn. Mo fa
Ìgboro lọ́kọ̀ wọn ti ń gbé, kò gbélé tó
Ibẹ̀ ni bakery mi wà, ìfẹ́ máa dákọ̀ àdúgbò mi.
Níbo ni, kí ni qualification yín, education tẹ ní?
Mi ò.
Ẹ tẹ, ok, kí ni ìwọ náà ní? Ẹ̀yin méjèèjì ẹ̀ lẹ́dúkéṣàn, àwọn ọmọ yín gbọ́dọ̀ ní.
Alájí, tó yẹ mo fi ń ṣàlùyẹ àwọn ọmọ yẹn, ẹ̀gbọ́n tí wọ́n fẹ́ dákọ̀ school ẹ̀kẹ́ táwọn ọmọ mi lọ, àwọn ọmọ mi ò lọ mọ̀ lọ public láyé.
Public tí wọ́n lọ wé lóṣù mẹ́ta mẹ́ta school tó fi mọ́.
Alájí, wàláì, Alájí, àwọn ọmọ mi ò lọ public láyé.
Láì kí n máa ka school táwọn ọmọ yẹn lọ.
Wàláì, àwọn ọmọ mi ò lọ public, Alájí.
Wẹ́wò kéèké kódà.
Súnmọ́ bí láì, àwọn ọmọ Alájí, mo fi dákọ̀ school lẹ́ẹ̀kan lẹ́fi ní kí n má dákọ̀ school. Àwọn ọmọ mi ò lọ school. Mo ti san 100,000 ní school Saudi kan rí tí mo kọ́ àwọn ọmọ lọ ní ọmí. Àwọn ọmọ yẹn ò dúró school yẹn. Alájí, Ọlọ́run ló lè ṣèdájọ́ mi àtọmọbìnrin. Wàláì, ẹ tẹ̀lé mi lẹ́yìn, tẹ̀lé mi ní Alájí, èmi lè balẹ̀ mo ní ẹ̀rù lọ́pọ̀ ọ̀rọ̀ tó sọ yìí.
Àwọn ọmọ lọ́tọ̀ tí kú Ẹbí school tó ń bẹ tó ń bẹ tó ti
School táwọn ọmọ ẹgbẹ́ school wọn wà lókè àdó, torí pé àwọn ọmọ yẹn jà lóye kí n stop lè ṣe mi. Alájí, mo l'access láti lọ sí àwọn ibi tí school ọ̀fẹ́ máa dárúkọ ni gbogbo tí ń sọ yìí, òun ló ó ṣe máa ọmọ sọ́dọ̀. Àwọn ọmọ wo ni mo bí? Mo jà ló àwọn ọmọ ẹ̀ pọ̀, mo fi fẹ́ máa dá school, fine school táwọn ọmọ mi lọ. Ṣẹ́ni first born tó sọ, Alájí, wàhálà, yahoo ló ń ṣe. Yahoo lọmọ ẹ fẹ́ ṣe tó fi kóònù lémi. Tí n bá ti parọ́, ó kù mí kọ́ lọ́wọ́ bá mo àtúbọ̀tán máa bà mí lẹ́rù gan.
Ọmọ bẹ́ẹ̀ ṣe ń tẹ yahoo.
Wàhálà, yahoo ló ń ṣe.
Ọmọ ṣe ọmọ tó yẹ kó ọmọ tó máa ń tijú. Ọmọ yẹn sọ fún mi pé tí wọ́n ní kẹ́ ẹ wá bí ẹ má dà pọ̀, òun ò ní wá.
Alájí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún Alájí. Ọmọ mi wá bá, ọmọ mi wá bẹ àkàkí sọ fún mi pé wá bẹ pé kí ló tẹ ẹ fi pa daddy mi, kí ló tẹ gbé daddy mi lọ sórí yẹn. Alájí, nípa education ọmọ, wàláhì, nǹkan sọ̀rọ̀ lára mi. Bàbá mi ti pè mí rí pé àyẹ̀gbà ẹ̀ lẹ́ ń ròyìn ní primary school fi dábẹ́ kí n kọ́ ọmọ mi lọ sí primary school. Tí n bá di ṣàkíyàn lórí pé ọmọ mi ò fi lè bá a jẹ́yàn, ó kù mí kò sáré mi. Alájí, mo ṣàkíyàn lórí ọmọ yẹn pé mi lọ school bẹ́ẹ̀ ká ọmọ mi lọ school dáa.
Ok, ẹ̀yin méjèèjì.
Yes sir.
Màmá yín wà ń bí.
Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ ṣe kàwé tó, bẹ́ẹ̀ méjèèjì ò ṣe kàwé tó.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn màmá yín, àwọn bàbá yín, mo mọ̀ pé wọ́n tún rẹ̀yìn ju ibi táwọn dé lọ. Ẹ̀yin tún mọ̀ ju àwọn òbí yín lọ díẹ̀ náà fi ń fi yín yangàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn ọmọ tí yín, wọ́n mọ̀ nǹkan kan o. Ṣé mo lè sọ ẹ Ọ̀ya, ẹ sọ tó pa yín lẹ́yìn.
Mi ì sọ àkàlà. Mi ì sọ̀rọ̀ pé.
Ẹ kàn rẹ ẹ̀rín ni mo kàn fẹ́.
Alájí, ó ń dùgbẹ́ pẹ̀lú akitiyan tí mò ń ṣe lórí àwọn ọmọ ni. Ẹni bọ́ọ̀sì mọ̀ mi máa bọ̀ kó wá máa béèrè ibùtẹ́mi bàkà, kó wá máa ẹni kó mu wá next week.
Wàhálà ti wà o.
Ẹni kí Alájí máa gbọ́ next week.
Kí Ànábì, wàhálà ti wà o.
Alájí máa gbọ́ sà. Ẹ jẹ́ kí n first born mi wá next week, kẹ́ máa ṣe ìbòsí, kẹ́ máa gbé ṣe mọ́ speaking. Wàláì, kí n first born mi wá.
Kí Ànábì, wàhálà ti wà sẹ́.
Ẹ̀mí náà kó wà láwa bó ṣe wọ́n gbẹ́jọ́ mẹ́jọ wa, inú mi dùn pé tó lè mi lè wá ni.
Ah, ọ̀rọ̀ yẹn kí ó ti kúrò lọ́rọ̀ ẹ̀rín, mo wá rí pé òun rẹ́rìn lẹ́rù fi ń bà mí.
Inú mi dùn. Ó ń dùn, ó ń pa ọ̀rọ̀ tó pa mí lẹ́kùn lọ́dún kéṣì àwọn ọmọ.
Mo kókó lọ́dọ̀ náà, ọmọ mi ìgbà kan jókòó lérí.
Mo mo láníyàn pé màá san ọmọ débi dáadáa.
Iye tí mò ń san Iye tí mò ń san lórí àwọn ọmọ yẹn.
Alájì.
Ibi kan tí bá dọ̀ èdè ọ̀lọ́ school yẹn.
Ọmọ mi Àkànjẹ́ lọ school.
Kò lọ school. Kò lọ, kò lọ. Mo pe tíṣà wo ń bẹ́ẹ̀ bíbá ìkọ́ni tíṣà wọn bẹ́ẹ̀ bí tí mo fi gbóhùn lẹ̀. Mo pe tíṣà wọn ọ̀rọ̀ èyí tèmi àti àwọn ọ̀sán lélẹ́yìí.
Àkànjẹ́ lọ school. Ṣíṣe ẹ̀ sọ̀rọ̀ school, mo fẹ́ lọ sí primary, ṣé wà lọ́wọ́ àbí ṣé wà lọ́wọ́ mi for now?
Ok, mo fẹ́ rí Àkànjí.
Yes sir, olú mi dùn sir.
Mo fẹ́ rí ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Àti àwọn kéékèèké, ẹ bá ń kó gbogbo wọn.
Ọbẹ̀ ta sà. Ọbẹ̀ ta, Alájí, mo fara mọ́ bẹ́ẹ̀.
Èmi àti yín àti wọn.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká jọ sọ̀rọ̀.
Yes sir.
Láàárọ̀, ah no, mo travel Saturday, àárọ̀ Monday.
Bẹ́ẹ̀ni sir, mo fara mọ́ sir.
Ẹ bá ń paṣẹ tẹ fẹ́ ṣe lọ́jọ́ náà tì.
Ẹ kí n travel to ẹnu kí n travel rárá.
Ẹ mọ́ travel kí sórí afẹ́fẹ́.
Alájí.
Ah, o tún fẹ́ wọlé afẹ́fẹ́ ni. Kọ́rọ̀ yanjú ló kù báyìí. Gbogbo tó o bá fẹ́ yẹn á sọ lẹ́yìn àsọ. Ẹ kúrò lórí afẹ́fẹ́. Ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, ó ti lágbára jù.
Ó lágbára.
We have to do something about it.
Ó pa mí lẹ́kún.
Tẹ́ ẹ bá tí ẹ bá ní sunkún mọ́, tóun náà ò ní sunkún.
Dùn Yes. Yes.
Ìrìn àjò ọdún ọ 20 years kọ́ lẹ́lẹ́ fẹ́ra yín àbí 15 years?
17 years la fi depart, 3 years to this time la fi.
Ọdún mélòó lẹ fi wà pẹ̀lú ara yín?
17 years ni sir.
Ìgbéyàwó 17 years.
Bẹ́ẹ̀ ni sir.
Pẹ̀lú ọmọ márùn-ún.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá rù ẹ kọ́ ọmọ tó fara ṣe.
Allah akbar, wọn appreciate yẹn, Alhaji.
Wọ́n sáré kiri búrẹ́dì ní lọ́hùn, iṣẹ́ búrẹ́dì máa lò kí ọmọ lọlẹ̀ ni, yóò gbé ọsán lẹ̀, ó tún dìde padà, yóò gbé ọsán lẹ̀, ó tún dìde. Ó fẹ́ ta dúkìá rẹ̀, ó fẹ́ ṣe gbogbo ẹ̀. Tó bá tún fi ṣiṣẹ́, tó bá dọ̀la, àfi kó o ta ilẹ̀, kó o jèrè tó fi lè rí ilé kọ́ padà láti bẹ̀.
Mo appreciate yẹn sir.
Àbí?
Bẹ́ẹ̀ ni sir.
Tí ó bá rí bẹ́ẹ̀, wàhálà dénú.
Bẹ́ẹ̀ni. Wàhálà ni.
Ọlọ́run jẹ́ orí bó ṣe rò ó.
Inshallah kúrò láì.
Kí gbogbo yẹn kò wá nítumọ̀ bíi pé ọmọ ẹ̀dá Sẹ́ni gbogbo táwọn ṣe nísìn, ẹ Oríyọmí bíi Oríyọmí lọ tán béèrè mi tán pé Oríyọmí ẹgbẹ́nu sí máìkì nǹkan kan.
Bẹ́ẹ̀ni sir. Ọmọ ni.
Mo fún yín lọ́dún 2 sọ́dún 3, ó pẹ́ jù, wọn à ní béèrè Oríyọmí mọ́ bí ọmọ rẹ̀.
Mo gbá Oríyọmí, ó dẹ̀ popular, ó ṣe o. Wọ́n ti gbà, wọ́n ti fi mí sáàyè pé mo popular nu. Wọ́n ti mọ̀ pé Ọlọ́run ti mo ti ráyé wá nu. Bọ̀ títí wọ́n mọ̀ béèrè ni pé ọmọ rẹ̀ ń kọ́, ẹ mọ̀ tún mọ́ ọmọ rẹ̀ ń kọ́ ọ̀hún. Ìgbà náà ni wọ́n mọ̀ pé ń lo kádàrá ọmọ mi kémi ó fi jẹ́yàn.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run.
Ìgbà yẹn náà wọ́n mọ̀ pé mi ò jayé ọmọ mi máyé.
Mo struggle.
Wọ́n wàá máa wo èjì mi pé ó yẹ kọ́ ọmọ rẹ̀ ti wà ń bí báyìí, ó yẹ kọ́ ọmọ rẹ̀ ti ṣe báyìí, ó yẹ ká máa gbọ́ ọmọ rẹ̀ báyìí. Téèyàn ọba rọ́mọ nàka sí lásìkò tó bá di pé wọ́n ò béèrè ẹ̀ mọ́, wọ́n béèrè ọmọ rẹ̀, ó sọ̀tì láyé. Ẹ jẹ́ á sọ̀rọ̀. Ẹ jọ, lọ́jọ́ Monday màá retí ẹ̀yin méjèèjì. Ẹ̀ ní ṣòwò sọ́ọ̀tì.
Àmín.
Ẹ̀ ní ṣòwò dànù.
Àmín.
Ẹ dìde fúnra yín.
Láago mélòó sá?
Láago 12 tí n bá ti parí sókàn wá. Ẹ ṣé.
Ọlọ́run jẹ́ pẹ́ fàlàjì.
Àmín.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.